Gan ọ̀rọ̀ ìfẹ́ sú mi gangan o, ọ̀rọ̀ ìfẹ́ sú mi fà.
Hey, cutie.
Excuse me. Ojú èèyàn tí mo ti rí rí, ṣé wọ́n ti rí mi rí?
I don't think so. Not at all.
Really? Kábíyèsí rẹ̀ Ọlọ́run, méjì méjì lọ́lọ́run dáyàn nìyẹn o. Alex lórúkọ mi.
Anyways, I'm Oyinkansola by name.
Oyinkanṣọ́lá. Inú mi á dẹ̀dùn tó bá lè fi oyin sínú life mi o. Please.
Thank you.
You look like a married woman. Are you married?
Do I?
Yes, ó jẹ́ tó ti marry.
Actually, I'm not married.
Wow. You look so beautiful.
Thank you.
I love your stature. I also love your tummy. I'm sorry. Good kọ́ ni.
Yeah, it's a good.
Wow. Real good?
Yeah.
It means you are rich. Please, Oyin, ṣé o lè fi ọwọ́ ọlá kan èmi náà kémi náà tiẹ̀ lè rich bí ìwọ náà?
Stop teasing me. What exactly do you want?
I want you.
Yes!
Stop. Stop. You're taking this too fast. Àti wọn carried away. Jẹ́ ká ṣe sùúrù.
Too fast? Tí a bá ní parọ́, you are right. But mo wà carried away pẹ̀lú ìfẹ́ ẹ ni. Look, ṣé mo ṣe rí ẹ nísàlẹ̀ lẹ́ẹ̀kan, I was like, hey, ọmọ Ọlọ́run dá pẹ̀lẹ́ wà tó tó báyìí. I love you so much.
I feel same way for you. But ẹ̀rù ń bà mí.
Ẹ̀rù? Kí ló ń bẹ̀ lẹ́rù?
Ìrírí mi lórí ọ̀rọ̀ ọkùnrin gan tó láti bà mí lẹ́rù. I'm scared.
Oh, you love me. Hello, ìfẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀? Ṣíṣẹ́ náà ló dé wá gbomi látàárọ̀.
Tí mi ò bá ní parọ́ fún ẹ, iṣẹ́ wà hectic gan lénìí ni o. Ah, ó ti pọ̀ jù, but ó jẹ́rìí ọkọ ẹ, akíkanjú ni. Tó bá ti dé di iṣẹ́, ó di dandan kó ṣe, mo ti ń ṣe báyìí.
Ẹ̀yin ò wá ní pé kíṣẹ́ gba aga ẹ̀ lọ́wọ́ mi o. Kó mọ bó ṣe máa máa pín déédéé ni o.
Oh, má bínú, mo ti wà carried away pẹ̀lú iṣẹ́ tí mo ń ṣe lọ́wọ́ ni. I'm sorry.
I know, I know. Mo miss ẹ gan, honestly. Ìgbà wo ló wá ń bọ̀ báyìí?
Mi ò tí lè sọ báyìí, but màá update ẹ.
Baby, wo má fojú mi sọ́nà o. Ah, I'm missing you o. I miss you so much.
I will. Thank you. I love you.
Good night, my love. Mo tún ṣì lè pè ẹ́ o.
Stop. Ìgbà tó ti fi mí báyàwó ẹ̀ sọ̀rọ̀ tán, ó wá ń grab me.
Oh.
I'm not jealous.
Yeah, but
Tó bá rápálá gòkè ó máa sọ̀kalẹ̀, àmọ́ àpá ó lè kù lára rẹ̀.
My ex-husband.
Your ex-husband. What about him? What really happened?
It's a long story.
Long story? Tell me.
Yes. Mo fi gbogbo inú mi tán pátápátá. Ṣùgbọ́n ọ̀sán kan òru kan ló dédé sọ pé òun ò ṣe mọ́.
Yeah.
But I have moved on. I just need to have to tell you about my past.
I'm happy you told me. But you did The right thing. Ọ̀pọ̀ obìnrin ló máa ń ṣe mistake yẹn. Wọ́n máa wà nínú marriage, wọ́n máa rí i pé marriage yìí ò ṣe dáadáa fáwọn. Wọ́n á tún wá ṣì máa farada. Kí ló ń farada? Tí marriage ò bá ti wà okay fún ẹ, you walk out.
But my marriage was not toxic.
I understand you. Síbẹ̀síbẹ̀, I'm happy you told me about your past, and it makes me to love you more.
There's still a lot I haven't told you about my past.
A lot? I understand. I am here.
Ọ̀rọ̀ ìfẹ́ sú mi gángan o, ọ̀rọ̀ ìfẹ́ sú mi fà. Inú o o o o, àní inú jìn gángan o. Ọ̀rọ̀ ìfẹ́ sú mi gan o, ọ̀rọ̀ ìfẹ́ sú mi fà. Ṣé ti gbọ́ fling fling? Ṣé ti gbọ́ pa fling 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 o? Kọ́ni kí ló jẹ́ fling fling? Ó yẹ kó ti máa gbọ́ máa gbọ́. Ṣé ti gbọ́ fling fling? Ṣé ti gbọ́ pa fling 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 o?
Okay.
Ó ní kí ló jẹ́ fling fling? Ó yẹ kó ti máa gbọ́ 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 náà gbọ́ gbọ́.
Bukola, are you not happy to see me?
Tí mo ti ń pè ẹ́ látẹ̀ẹ̀kan tó ń sọ pé òun bọ̀, òun bọ̀, ó ti fẹ́ délé, ó ti fẹ́ délé, ó ti fẹ́ délé for how many hours?
I'm sorry. I've really missed you.
Èmi náà miss ẹ.
Now tell me, how have you been?
Lonely. Ah.
Now I'm back. Your husband is back.
Ó ṣáà káàbọ̀. Kí ló máa jẹ, kí ló máa mu?
Tí mo máa jẹ, tí mo máa mu.
So that máa wọ kitchen lọ.
I'm okay. Má stress ara ẹ. Water will do.
Water. Ṣo fẹ́ gbé mi jáde ni?
No, jẹ́ ká sọ yẹn dọ̀la. Ó ti rẹ̀ mí already. But I believe I will be fine. Yes.
Baby.
What? Oh, o fẹ́ sọ nǹkan fún mi. Go ahead.
Oh, can't you take a guess?
Guess? Bukola, kò yé mi. Tell me.
Oh, wait, wait. Look into my eyes. Wo ẹyin ojú mi. Ó rí pé ó funfun wá ṣe ródóródó. Then skin mi náà ó kàn bákan bákan, Wá ní pink undertone.
Oh, now I get it. Now I get it. O ṣe facial, right?
Oh, come off it now. Guess now.
Bukola, please tell me. Kí ni nǹkan náà?
Oh, ìwọ ò tiẹ̀ lè guess at all. Ó rí pé ara mi ṣe rùnmúrùnmú. Have you not noticed I've been getting too tired lately?
Mi ò sí nílé pẹ̀lú ẹ, ṣé mo pé ìwọ nìkan ló wà nílé?
Tó jẹ́ pé tó bá ti ready láti jáde, èmi ṣì máa máa sùn lórí bed.
Okay. And?
And I've been feeling dizzy. Òyì máa ń kọ́ mi.
Ṣé bí nǹkan tí dókítà sọ fún ẹ nìyẹn? Wọ́n sọ wípé ẹni tó bá wá oyún kò kí ń stress ara ẹ̀. Òun kọ́ ló sọ pé ó tún fẹ́ dáná fún.
Mo ti lóyún.
Bukola, you pregnant? Hey, Bukola! Oh, take it. Hey, ọmọ mi ti wà nípò ẹ̀. Báwo ló ṣe mọ̀?
Rọra fọwọ́ kàn mí, rọra fọwọ́ kàn mí. Má tẹ̀, má tẹ̀, má tẹ̀.
It's okay, it's okay. Báwo ló ṣe mọ̀ pé lóyún?
Ìgbà tí ara mi ò ṣe dáadáa this past days, mo lọ sí hospital. Wọ́n dẹ̀ conduct series of tests.
Wow.
Ibẹ̀ ló ti discover pé oyún ni.
Oh, brilliant. Hospital mélòó lọ?
Hospital wa náà ni mo lọ. Our family.
Èmi wò pé ó yẹ kó tún lọ sí hospital mi kó lè wà double sure, ṣé mo pé a ti ń wá kíní tipẹ́.
Baby, I am sure. I'm sure. In fact, bí mo ṣe dúró yìí gan pàápàá, mo feel bẹ́ẹ̀ ni pé àwa méjì la jọ dúró ni ara mi ti kún sí i. Ṣé ìwọ ò tiẹ̀ kí ń rí nǹkan kan ní ara mi ti kún sí i? Baby, ṣọ́ra máa ṣe mí jẹ́jẹ́ o.
I am sorry.
Èmi nìkan dẹ̀ kọ́ ló máa máa ṣe jẹ́jẹ́ o.
You are right. I'm sorry, both of you.
Ta ló sọ fún yín pé ẹyọ kan ni? Tó bá jẹ́ méjì nǹkan.
Okay, I'm sorry, three of you. I will be careful with four.
Baby, congratulations!
Thank you, thank you.
Alright. Ah ah. Ẹ kújọ́ mẹ́ta, àfi bẹ́ẹ̀ ṣe dà wá nù. Ẹ ohun yín ni mo gbọ́ báyìí. Ẹ wo, èmi tẹ̀ tí miss ẹ wo, mo ti miss. This time mo tẹ̀ fẹ́ wá rí yín, mo fẹ́ wá rí yín. Ìgbà wo ni kí n wá? Ẹ stop, mi ò ṣeré, mo serious this time, màá tẹ̀ wá wá. Promise, màá wá. Ẹ bá mi send address. Ẹ ìgbà wo gangan ni kí n wá gangan? Ìyá, mo ti gbọ́, màá wá. Mi ò parọ́ náà, ah, mo ò tiẹ̀, mi ò tàn yín, mi ò tàn yín, màá wá lọ́tẹ̀ yìí, mi ò tàn yín. Ẹ̀yin ẹ fọkàn balẹ̀. Alright. Okay, ó yẹ má gbàgbé, bá mi send address. Ó dàbọ̀.
Ẹ tiẹ̀ dúró náà, ṣọ́ fi ṣépè fún wọn ni? Ẹ̀yin ṣọ́ fi ṣe ẹni gbá olóde tó tún ti fẹ́ máa lọ? Ṣé kọ́ ikọ́ ilé tí òkè ń ta ẹ́ nídìí ló tún ti wọ́kùnrin lọ àbí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah ah, ó tún ti fẹ́ máa jápa bẹ́yẹn, kí ló dé?
But kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Kí ló dé tó ń sọ pé kó má wọkùnrin lọ? Kí n tiẹ̀? Oh, kò lè dùn mí fún ẹ. Ẹni tí ò ní rú ẹni ò lè mọ iye ẹni. Because tó bá yẹ pé o experience kan tó experience ni, tó plan wedding láàárọ̀ tó dàrú lálẹ́, ó ní máa sọ nǹkan tó ń sọ yìí. Jọ, ṣé kó má wọkùnrin lọ láti fi calm ara rẹ̀ down ni? Kó jókòó sílé, kó máa ronú, kó fi ronú pa rẹ̀. Ó ní láti wọkùnrin lọ now. Besides, ó ní láti máa grease bẹ́ẹ̀, ó ní láti máa wà láyé.
Yeah, calm down. You are both wrong. Èmi ò wọ́kùnrin kankan lọ o.
Oh, dey play.
Ọ̀dọ̀ àǹtí mi, like àǹtí mi bí àwọn area sister mi ni. Àjọṣiṣẹ́ níbi kan náà, sọ ọ̀dọ̀ wọn ni mò ń lọ. So kẹfẹ́ mi ara yín balẹ̀, mi ò wọ́kùnrin kankan lọ. Ṣé ti gbọ́?
Ọ̀dọ̀ àǹtí ẹ̀ ló ń lọ.
Ọ̀dọ̀ àǹtí mi ni.
Àwa gbọ́ àbí orí báyìí kọlà sójú.
Ẹ wo, èmi tẹni mo ráyè tí mo bá yín rojọ́. Ẹ wo, ẹ free mi.
Ṣé ọ̀dẹ̀ ni bèbí ìpè wà ní? Tó bá yẹ kó ọ̀dọ̀ eré àǹtí ẹ̀ ló ń lọ, ṣé kò lè mú wa dání? Àbáwò òtẹ́ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ sọ́dọ̀ eré àǹtí.
Ó máa ń sọ̀rọ̀ bí ẹni tí ò ń ronú gbà mí, kó mú wa lọ sọ́dọ̀ eré àǹtí. Ṣé kò yẹ kó ti yé wọ̀ kó mú wa lọ ká lọ bá ṣòjẹ́? Ṣé threesome ló fẹ́ lọ ṣe ni àbí foursome?
Bọ̀ bíbí ìgàn ṣòro mi àgọ̀ ni.
Hey, baby.
How are you, babe?
I'm good. Báwo ni ibi iṣẹ́?
Yeah, I'm fine.
You look stressed.
Wàhálà yẹn pọ̀ díẹ̀ níbi iṣẹ́ léni.
Mo ń bọ̀ o. Oyin. Surprise, surprise. Come jàre. Ah, báwo mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ introduction yìí o? Okay. Máa bẹ̀rẹ̀ bákan náà ni. This is Oyin. Oyin is my sister. Bóyá ká pè ní prodigal sister mi. Ọmọ onínàkúnà ni. Bó ṣe rìn lọ náà ló tún ṣe rìn padà wá. Ìgbà tẹ́mi àti ẹjọ́ ṣiṣẹ́ ní K&K la connect ìgbà yẹn. Àtìgbà yẹn ló dẹ̀ ti mú mi like a big sister. But ìgbà tó ti di pé mo meet ẹ, mo relocate yẹn, I lose contact. But now, mi mọ̀ bóyá ó fi mí lálàá ni o. Ó kàn ṣáà reconnect and we are back like we never left. So, Oyin, this is my darling, sweet husband I've been telling you about.
Tí a bá ní parọ́, introduction yìí pọ̀ fún Oyin. Oyin, báwo ni?
I'm okay, sir. Good to see you.
Thank you.
Àǹtí mi ti ròyìn yín gan fún mi. Ẹ kú tọ́jú wa o. Mo dẹ̀ rí gbogbo ọwọ́ ìtọ́jú yín lára wọn. Ẹ wo bó ṣe ń dán.
Okay, ìròyìn mi tó rò fún ẹ ojú pé mo tọ́jú òun lọ.
Yeah.
Kò dẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á continue láti máa fún wa ṣe. Jẹ́ kí n ṣẹ́wà lókè.
Okay, àwa ti set table kó tó dé.
All right.
Ó yá, Oyin, lọ check. Okay, ó ti kọ́ àwọn plate ẹ. Ó yá, ó yá, ó yá, lọ gbé. Yeah. Oh.
Let's play some game, game. Ah, inú o, àníyàní inú jìn gan. Ọ̀rọ̀ ìfẹ́ sú mi gangan o, ọ̀rọ̀ ìfẹ́ sú mi fà. Ah, inú o, àní inú jìn gangan o. Ọ̀rọ̀ ìfẹ́ sú mi gan o, ọ̀rọ̀ ìfẹ́ sú mi fà. Ṣé ti gbọ́ fling fling? Ṣé ti gbọ́ fling?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń rò?
Nǹkan tó ṣẹlẹ̀ ní ọ́fíìsì lénìí ló distract mi jàre.
Kí ló ṣẹlẹ̀ lọ́fíìsì tó le tó báyìí?
Ìkan nínú àwọn colleagues mi máa ní ó sọ pé ọmọ òun ṣe birthday ní weekend, ó ṣẹ̀ṣẹ̀ wá ń gbé kéèkì wá síbi iṣẹ́.
Ah, cake.
But cake is a good thing. Wọ́n celebrate life ni. Birthday is a good thing. So why tí ó ṣe máa wá lead pé o gbé glass dání, glass one four?
Nǹkan tí mo ń try láti sọ ni wípé ọmọ tí wọ́n sọ wípé ó ṣe birthday ní weekend tó gbé kéèkì wá fún wa ní ọ́fíìsì lọ́pẹ́ pé ọmọ yẹn kú.
OMG.
Kò yé mi o, birthday padà di death day o.
Sorry about that.
Bọ́bọ́ ìdẹ́ láìkí ọmọ yìí, ah, ìfẹ́ yìí pọ̀.
Just like that.
Just like that.
Ah, life is so fickle.
Kò yéèyàn gbà mí o.
Ọ̀rọ̀ ilé ayé gan kò tiẹ̀ yéèyàn.
Èèyàn.
Gbogbo ẹ̀ á kàn ṣáàrí dúdúdú.
Àbí nígbà tí wọ́n sọ pé ọmọ ṣe birthday, tí birthday wá di death day.
God knows best. Gbogbo ẹ̀yọ́ Ọlọ́run, gbogbo nǹkan tó ṣókùnkùn sẹ́dá, kedere ni lójú Ọlọ́run.
Kedere ni o.
Jẹ́ tí ẹ wà careful.
Thank you. I will.
Careful.
I will. I will.
Mo tiẹ̀ fẹ́ sọ.
Okay.
No, don't worry. I'm clear. Just nǹkan tí mi tiẹ̀ fẹ́.
Ọjọ́ tọmọdé bá pé kú adájẹ́ o. Yé. Lọ́jọ́ tó bá pẹ̀yẹ adájẹ́. Tápá bá sún kan arọ gidi gba. Àgbè wálé fún pọ́psí rẹ̀. Àgbè wálé fún mọ́mísí rẹ̀ o. Ọ̀pọ̀ nǹkan ló pọ̀ mọ́. Ọ̀pọ̀ nǹkan ló
Kí ló ń ṣe lé mi, Oyin?
Ẹ jẹ́ ká máa rọra ṣe o.
I don't understand. Kí ni mò ń ṣe bíi ti báwo? Ṣebí ìyàwó ẹ̀ ti sọ bí mo ṣe jẹ́ fún ẹ.
Má try láti pretend. Kí ni nǹkan tó ń ṣe lé mi? Kí ló fẹ́?
Mi ò fẹ́ anything. Mo wá kí former colleagues mi ni. Mi ò dẹ̀ rò bóyá nǹkan tó burú jù wà ń bẹ̀.
Look, sórí ìgbéyàwó tó ń wò yìí, mo ti sacrifice a lot fún. Má lérò pé bóyá o kàn lè wọbẹ̀ kó wá dàrú. So nǹkan tó bá fẹ́ yẹn gangan ni kò sọ. Kí ló fẹ́?
Hello, mi ò ready láti bà ayé anybody jẹ́. Mi ò dẹ̀ ready láti da ìgbéyàwó anybody rú. So ìwọ ló ń parọ́ fún ìyàwó ẹ̀, kò ń ṣe mi.
Oyin, I love my wife so much. Mi ò dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣe marriage mi. Kí ni nǹkan tó fẹ́ gangan, please?
Hello, ẹni tó bá ń fi iná ṣeré, ó máa mọ̀ lára. If you cannot handle the consequences of your action, so how is that my problem?
Oyin, let's talk. We need to talk.
There is nothing to talk about. You have made your choices, so just live with it, please.
Ó lágídí ṣá.
Àní inú jìn gángan o. Ọ̀rọ̀ ìfẹ́ sú mi gan o. Ọ̀rọ̀ ìfẹ́ sú mi fà. Ṣé ti gbọ́ fling fling? Ṣé ti gbọ́ pa fling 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 o? Wọ́n ní kí ló jẹ́ fling fling? Ó yẹ kó ti máa gbọ́ máa gbọ́. Ṣé ti gbọ́ fling fling? Ṣé ti gbọ́ pa fling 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 o? Ó ní kí ló jẹ́ fling fling? Ó yẹ kó ti máa gbọ́ ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́. Ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́, ń sọ̀sọ̀ náà ń sọ̀sọ̀. Àbọ̀ ti gé ọ létí lọ òde yan àṣàkẹ́ gangan. Fling na mo made or something. Tó bá lọ gbẹ́ni wá ó ti di Mario. Àwọn boys kò rẹ́ ní bàdé bàdé. Èyí tí mo wí ṣorí gáre gáre. Kó má lọ di gbàgbàs gbogbo.
Bọ́ ìgbà wo ló wá sọ pé ọkọ mi jáde?
Ẹ̀yin lẹ tètè notice bẹ́ẹ̀ tí wọlé náà ni mò ń wò pé bẹ́ẹ̀ tí ń wò pé ọkọ wọn lẹ̀ ń wá. Ẹ lọ tẹ́kọ̀ọ́ pẹ́ báyìí làwọn náà jáde.
Ọ̀rẹ́ mi náà ò dẹ̀ sí ilé.
Ọ̀rẹ́ yín lọ kọ́kọ́ lọ, lẹ́yìn ẹ̀ àwọn tẹ̀lé, wọ́n ṣe ní one after the other.
Bọ́ ibo lọkọ mi sọ pé òun lọ?
Wọn ò dágbére fún Àbí nígbà tá a jọ gbaṣẹ́ pọ̀ pẹ̀lú èmi àti wọn.
Sorry, báwo ló ti ṣe fẹ́ mọ̀? But káti ẹ̀ wá sọ pé mi ò wá jáde pẹ̀lú kí mi nísìnyí kan.
Àwọn ní ò ní ṣerú ẹ̀, wọ́n ò fi kọ́kọ́rọ́ lẹ̀ fún mi, wọ́n mọ̀ pé iná ẹ̀ máa ń mú kọ́kọ́rọ́ yín rìn ni. Tíbí tí mo sọ ń kọ́ mà.
Èwo? Ìwọ ò mọ̀jú kó máa béèrè nǹkan lọ bí ọmọ òkókó. Kí ló mú wá fún ẹ? Kí ló mú wá fún ẹ?
Nàìjíríà gẹ́ máa ti rorò ojú kéèyàn má máa tọrọ bára lọ. Ọ̀dọ̀ àwọn èèyàn gẹ́ ń ṣe corporate beggar. Ẹ bá ṣe corporate beggar tẹ́tẹ́ bá rí ẹ ṣe àlọ́ beggar. Lẹ́yìn àlọ́ beggar ẹ ṣe kush beggar.
Oyin, èmi àti ẹ mọ̀ pé a lè pẹ́ níbi tá a wà yìí. So let me just go straight to the point. Kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ gangan tí mo dẹ̀ ready láti ṣe as a matter of urgency, tó fi ní dalé mi rú, tó fi ní da ìgbéyàwó mi rú?
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ wípé mi ò wá síbi bẹ̀yẹn láti wá ba ìgbéyàwó ẹ jẹ́. So please.
Oyin, name your price.
Oh, really? See, Alex, this would be the first and the last time tèmi àti ẹ máa jọ ní irú pàdé báyìí. So mi wà interested. Please excuse me.
Tó bá rápálá gòkè, ó máa sọ̀kalẹ̀, àmọ́ àpá ó lè kù lára rẹ̀. Àpá ayérayé ó lè wà lára rẹ̀ o. Ìrònú àwa dorí àgbà kodò, ìwọ àwa dorí kodò bí àdánwò wò. Guilty conscience, Zamina Lagos àdúwéwé. He who lives without sin should be the first to cast a stone. Wọ́n lójú wo lè dá.
Babe.
Ìfẹ́ mi. What?
I should be asking you that. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́?
Kò sí kankan kankan ṣe mí.
Alex, ìyàwó ẹ̀ ni mo jẹ́. Mo dẹ̀ mọ̀ ẹ́ dáadáa. Actually, mo mọ̀ ẹ́ tán. Mo mọ̀ tínú ẹ bá ń dùn. Mo mọ̀ tí ọkàn ẹ bá pòròrò. Mo mọ̀ tó bá ń contemplate láti take certain steps. So, I put it to you ń pé nǹkan kan ń ṣe ẹ́. I'm very sure about that. But nǹkan tó wá ń ṣe ẹ́ yẹn ni mi mọ̀. Òun mo dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ pé kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan?
Ìfẹ́ mi, kò sí nǹkan kan tó ń ṣe mí. I'm okay. Bóyá work stress ni.
Work stress.
Yes.
Okay.
Meanwhile, ó ní nǹkan kan tèmi náà fẹ́ bẹ́ẹ̀ sọ.
I'm all ears.
Bukola, mo fẹ́ kémi àti ẹ ká take privacy wa very important. Yes.
I'm trying to understand.
Wo oyún tó wà nínú ẹ yìí, oyún tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ fún wa yìí, nǹkan tá a ti ń wá ti pẹ́ ni.
Hey, babe, I understand. Mo mọ̀ pé from time, oh, like third party. But in the case of Oyin, Oyin is different. Oyin is just like my blood and Oyin wà very peaceful. Kì í ṣe troublemaker bóyá ń wo yẹn. Oyin wà very peaceful gan, and actually I think it's a good thing pé ó wà around ní period yìí.
But I'm not comfortable with her. I'm not.
Oyin ò ní wàhálà. Okay. There is no problem.
Good.
In actual fact gan, Oyin fúnra rẹ̀ ti sọ fún mi pé òun fẹ́ máa lọ lọ́la. Èmi tiẹ̀ ṣe fẹ́ persuade ẹ̀ ní pé kó má lọ, pé kó fara mọ́ mi. But since you don't want her around, it's not a problem. I don't have to tell her anything. She'll just go.
Oh, good. Jẹ́ kó máa lọ léni.
Ilẹ̀ ọ̀la mọ́tò now. I don't have to tell her anything.
Ẹ ṣe bóun ló sọ pé òun fẹ́ máa lọ léni fúnra òun, wọ́n sọ pé ó di ọ̀la.
Ọ̀la ló sọ pé òun máa lọ. Mo dẹ̀ ti sọ pé okay. Mi ì fẹ́ sọ fún pòkè tẹ́lẹ̀. Mo fẹ́ persuade ẹ̀, but since you don't want her, màá ní kó máa lọ dé.
Ẹ jẹ́ kó máa lọ, mo wá bẹ̀ torí Ọlọ́run. Má tún invite ẹlòmíì wá sínú ilé mọ́, please.
Alex!
Bukola.
Ah! Ojowú jù.
Jẹ́ kí n jẹ́.
As in ojowú tán.
Torí ìfẹ́ ni.
Yeah, from the onset, mo mọ̀ pé ò tiẹ̀ like tí má ti ń fún èèyàn kan láttention. The little time tí girl yìí wà pẹ̀lú wa tí a kàn máa jọ ń gist, girls talk and stuff like that, ló ti ń get to ẹ báyìí.
Please, má jẹ́
Mo ti gbọ́ jọ, mo ti gbọ́ ọmọ ọlọ́mọ ń lọ lọ́la.
Now I'm fine, I'm okay now. Mi ní rẹnu mọ́, mi kàn fẹ́ sọ.
Mo ti ń gbọ́.
You are actually a very special case. Ah!
I am, I know.
Kọkùnrin máa jowú báyìí.
I am a special case for you.
Ṣebí mo máa bí ọmọ yẹn tán. Tọ́lọ́run bá máa mú ẹ kó tiẹ̀ wá lọ́jọ́ ọmọkùnrin. Mo ti ní boyfriend tuntun nìyẹn. Ẹlẹ́jẹ̀ tuntun wo. Á fẹ́ ká ẹ lára pa.
O ò tí ì lè mọ̀ pé mo mọ owó jẹ. Ó dìgbà tó bá bímọ. Tó bá bí ọmọ, ṣó rí gbogbo ìfẹ́ tí mo ní sí ẹ pátápátá, òun ni màá kó sí lọ́wọ́ yẹn.
Ṣé pé wọ́n tún lè padà wá sínú ilé yìí? Òun la rí ẹ láì gba visa yìí. Ló wá bu yẹpẹlẹ wá dání ló lọ bẹ́ẹ̀ ni pé ò fẹ́ padà wá mọ́. Kí ló ṣẹlẹ̀ ṣáà ṣe é ni?
Fi yọ ọ́ lẹ̀. Ṣé mo tiẹ̀ kọ̀wé pè yín pé ah, what's up o, mi ò wá sí ilé mọ́ o? Ṣé mo kọ̀wé fún yín?
Hey! Oyin, ìwọ la rí wẹ́rẹ́ láì gba visa yìí láti bí ọ̀sẹ̀ kan tó ti kúrò nínú ilé yìí. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ má bínú jàre, àǹtí mi ni wọ́n fẹ́ fi mí sílẹ̀. Ah, wàhálà wọn ti pọ̀ jù.
Ní kí ni àǹtí ẹ̀gbọ́n ni ò fẹ́ fi ẹ́ sílẹ̀? Àbáwọn bọ̀dá ni ò jẹ́ ká rójú ẹ ńlẹ̀.
Ìwọ bẹ̀rẹ̀ ń tiẹ̀ nìyẹn. Àwọn bọ̀dá wò? Ah, ṣé wọ́n tó bá tẹ̀ sọ bẹ́ẹ̀ fún yín, ṣé kò yẹ kẹ́ wá ẹgbàá kẹ́ fi nà mí báyìí? Ẹ ládùúgbò gbogbo nǹkan tí ojú mi ti rí lórí ọ̀rọ̀ ọkùnrin. Ah.
Wo fọ̀rọ̀ ojú ẹ rí lẹ̀. If at all tó bá tiẹ̀ máa settle down pẹ̀lú bọ̀bọ̀ kan, o ní láti quick fún wa ní quick notice pé ẹ̀yin babes o, I'm about to get married.
Ah, ẹ wo ṣé ẹ tẹ bí mo tẹ̀ ṣe wà yìí. Mi ò fẹ́ wàhálà kọ̀ọ̀kan fẹ́mi ara mi mo ṣe wà báyìí. Ẹ rọra fi mí lẹ̀ jẹ́jẹ́. Ẹ̀yin náà ṣàmọ̀ nǹkan tí mo go through. Ah.
Ẹ wo, àti gbọ́. Wo, kò sí wàhálà, àti gbọ́ ẹ o. Nǹkan tó bá fẹ́ òun la bá ẹ fẹ́.
Better.
Kí ló mú bọ̀, my dear?
Mo understand. Kí ni mo bá yín mú bọ̀ bíi ti báwo? Àbí kí lẹ̀yin ṣe kalẹ̀ fún mi? Ẹ wo, ebi ló ń lé mi bọ̀ wá síbí báyìí, ebi ń pa mí gan fún mi.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ibi tó ti ń bọ̀ wọn ò bọ́ ẹ́ ń bẹ̀ àbí wọn ò fún ẹ lóúnjẹ jẹ?
Ẹjọ́ yín kọ́, èmi gan mo ráyè tí mo bá yín rojọ́ láì ṣe pé mi ò mọ̀nà kitchen.
Ó dàbẹ̀ ni pé BLLB là ń ti gbé lọ o. Bí bó ṣe lọ òun ló ṣe bọ̀. Jẹ́ àfún lóúnjẹ kó má lọ dákú sọ.
Má parí oúnjẹ tó wà ní kitchen yẹn.
Ní sùúrù o, àti portion.
Ah, o ṣé ọkọ mi o.
Yes, ma.
O ṣé, mo dúpẹ́ o, oko gbogbo ìgbà mi, ìwọ náà rọmọ kẹ́ ẹ lágbára Ọlọ́run. O ṣé okó ànáwọ́ sí, okó gbogbo ìgbà, okó bó ṣe ń tọ́jú mi. Iṣẹ́ ọmọ àjìnà jẹ fún ìwọ náà lágbára Ọlọ́run. O ṣé, mo dúpẹ́.
Màámi, mo ti sọ fún yín, oúnjẹ ọmọ lẹ̀ ń jẹ, kò dẹ̀ ní kúrò lẹ́nu yín.
Àmín o, àmín o, ẹlẹ́dàá mi, àmín o, ìwọ náà rọmọ kẹ́ ẹ ọkọ mi. Oyin Kọ́sọ́lá, gẹ́gẹ́ bí àjọsọ wa, sórí ó mọ̀ mí o, ó mọ̀ wípé ò níyà òṣì, ò níyà ọ̀dẹ̀. Àmọ́ nǹkan tó bá ti fẹ́ báyìí òun ni màá bẹ́ẹ̀ fẹ́. Bó bá ṣe máa jẹ́, bó bá ṣe fẹ́ ká ṣe, wọ́n ṣáà máa bù mí gbọ́, mo wà lẹ́yìn ẹ̀ gidi.
Màámi, mo ti sọ fún yín, kò sí ìyọnu, ẹ má worry, kò sí wàhálà kankan.
Ọ̀dà, èmi náà tiẹ̀ jẹ́rìí ẹ̀ náà, mo mọ̀ pé mi ò bímọ ọ̀dẹ̀. Ẹ̀hẹ́, mo mọ̀ pé wọ́n náà smart, àmọ́ gbogbo bó bá ṣàṣẹ ń lọ, ṣáà máa bù mí gbọ́ o. Anytime tó bá ti nídìí mi báyìí, pam.
Kò sí wàhálà, màámi. Ẹ wo, màámi, ẹ jẹ́ kí mi wá tètè máa lọ.
Èyí tí ìwà dúró Oyin Kọ́sọ́lá, láti àárọ̀ tó ti dé òun ni mo ti ń wú ẹ̀. Kí ló dé ò kí ń jẹun ni? Ìwọ ọmọdé ò kí ń jẹun ni, màá ṣàánú mi kẹ́. Ó dẹ̀ mọ̀ pé púpọ̀ ni ẹ lọ́wọ́ mi. Gbogbo ohun ẹni kànga wà ń bẹ̀ yìí. Ṣàánú mi, ṣàánú mi torí Ọlọ́run.
Màámi, mo ń wash weight ní, ẹ ṣàmọ̀ràn sí mi.
Ìjọ weight mélòó lo ní tó wọ́n ṣe ẹ̀já rẹ o? Weight mélòó gangan òun lo ní láti ilẹ̀ tó wá tún di pé òun wọ́ọ̀ṣẹ̀ torí Ọlọ́run, ṣàánú mi.
Mo ti gbọ́ yín, ṣe bóúnjẹ ni màá máa jẹ, mo máa ń jẹ fruit dáadáa.
Oúnjẹ fruit, kò sí wàhálà, mo sì mọ nǹkan tí màá máa ṣe. Màá máa order oúnjẹ wá bá ẹ lọ́fíìsì mi. Fọ̀ ọ́ kí n ṣe fúnra mi, kí n lè gbé wá ka ẹ mọ́fíìsì. Wàá dẹ̀ jẹ́ lójú mi kí n tó lọ.
Yeah, come in. Who is there? Ah!
Ẹ kú àtijọ́ lé yìí o.
Ah, ah, ah. Ta ni mo rí? Oyin.
Èmi náà ni.
Ah, Oyin, kí ló ṣẹlẹ̀ níbà? Ibo ló ti bọ̀, ibo ló ń lọ? O ò tiẹ̀ wá pè mí, o ò sọ nǹkan kan. What a pleasant surprise. Ibo ló ń lọ gangan?
Ọ̀dọ̀ yín náà ni mo wà, travel care.
Ọ̀dọ̀ mi bíi ti báwo? Ọ̀dọ̀ mi ló ní pè mí. Káìjàre, ibo ló ń lọ gangan?
Ọ̀dọ̀ yín ni mo wá, ẹ má ṣèyọnu. Tí Alex bá ti dé, ó máa sọ nǹkan tó gbé mi wá síbí báyìí fún mi.
Ah, what?
Alex, of course.
Oyin, are you going nuts? Are you crazy? Are you mad? Is something wrong with you? Kí ló fa irú eré yẹn? Tó bá tẹ̀ fẹ́ ṣeré, ò mọ nǹkan tó máa fi ṣeré ni. Ṣé kò máa rí ọkọ mi fín ni ìyẹn ló wá jẹrẹ fún ẹ?
I don't like it o. And ṣùgbọ́n pé mo gbàgbé kí n sọ fún ẹ the other time. I think I mentioned it to you. Ọkọ mi kò like third party. Ṣùgbọ́n pé bó ṣe dé níjọ́ yẹn, mo ṣẹ̀ṣẹ̀ introduce ẹ sọ́kọ mi ni. Ṣùgbọ́n pé mi pre-inform ọkọ mi kò mọ̀ at all, at least ìwọ náà máa rí from the introduction tí mo ṣe níjọ́ yẹn. Later, ó pè mí sẹ́yìn, ó dẹ̀ warn mi gan. Ọkọ mi ò like third party nínú ilé wa. Ìyẹn kò ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ ní now. Ó dẹ̀ ti warn mi pé nobody is allowed to spend the night. Ó máa bọ̀, ó máa lóun ṣeré, kò gbé box. Ibo ló ń lọ jàre, kó sọ fún mi.
Mo ti sọ fún yín, mo ní kẹ́ má yọ ara yín lẹ́nu. Tí ọkọ yín bá ti dé, ó máa ṣàlàyé nǹkan tó gbé mi wá síbà, ó máa sọ fún yín. So ẹ má yọ ara yín lẹ́nu.
Òyì káyìn náà. Ah, ṣé tó bá tiẹ̀ fẹ́ ṣe April fún wa, wàá dẹ̀ dúró kí April dé. Irú eré ìranu wo nìyẹn? Kí ló pàwọ́ àtọkọ mi pọ̀?
Nísùúrù, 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 nísùúrù. Mo ti sọ fún ẹ, mo ní tí Alex ò bá débi ibà, mi ò níbì kankan tí mò ń lọ. Oyin, oyin, dúró, wojú mi.
Èmi ló máa ń bá sọ̀rọ̀. Is something wrong with you? Are you crazy? Are you Oyin, èmi ló ń bá sọ̀rọ̀.
Something wrong with you.
Mi ò tí níbi kankan tí mò ń lọ sẹ́ẹ̀.
Ah, oh, good. Jọ, máa gbà mí lọ́wọ́ idiot kẹ̀. Just imagine. Irú eré ìṣùwọ́n ló fẹ́ máa fa disrespect fún ẹ. Ó sọ fún mi pé òun ò bẹ́ mi lẹ́jọ́ o. Bí pé mi kọ́ ni mo mú wá sí ibà. Ìgbé ẹ tí ìwọ bá dé, ìwọ àtòun lẹ́jọ́ lẹ́jọ́. Just imagine that.
O má gbẹ̀mí ara ẹ̀ gbóná. Alex, tètè jẹ́ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Nítorí nǹkan tá a ṣe lọ́jọ́ kìíní àná, ó ti di oyún.
Ṣé o normal? Ṣé ìwé nǹkan ti fẹ́ sọpọlọ ọmọ yìí? Are you okay?
Sọpọlọ ta ni?
Is she normal? Ṣé o sí nǹkan tó kọ̀ sí? Ṣé ọkọ ọ̀nà ọmọ ìwọ nílé? Ṣé o kẹ́lẹ́ gbọ́dọ̀ sí mi lẹ́nu pé kéèyàn kọ́kọ́ kọ́ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀? Stop! Ọgbọ́n kan tó sọ ni. Ọmọ ìgbà mi sọ̀rọ̀, are you okay? Are you normal?
Má dìbò, tètè jẹ́ kó
Ṣé tó bá fẹ́ wọ́n tó bá fi gbẹ́ létí òní gbọ́dọ̀ máa
yẹ? Gbá létí o ò tó bẹ́ẹ̀. Ta ló fẹ́ gbá létí?
You must be crazy. O ti ya wèrè, idiot.
Ó ya wèrè sínú ìfẹ́.
You caused it. You caused it.
Ah, ó mà ti lọ.
Tó bá bí ẹni àti máa padà dé ilé kí n bá ẹ.
Tètè jẹ́ kó mọ̀ wá sọ fún un. Alex, ìwọ tètè bu ọkọ ẹ̀ so. Mo ti ní oyún fún un.
Tí wọ́n bá bẹ́ẹ̀ ní ilé, wàá rí bẹ́ẹ̀ pé wá sí ayé.
Alẹ́ ò tí ì rí kankan bí tí máa wà lélẹ̀ tá a bá yanjú ẹ̀ ní òkúrò bí ibà ẹ̀. Tètè mú so, tètè mú so, ó tí ì lọ kó tètè mú so.
What?
Ó kúkú yé mi náà. Iṣẹ́ náà ló jẹ́ kémi náà busy. Ká ṣáà tiẹ̀ dúpẹ́ pé a ríra wa láyọ̀ àtàlàáfíà.
Ọkọ ẹ̀ àtàwọn ọmọ ńkọ́?
Àwọn ọmọ yẹn wà, ọkọ mi náà dẹ̀ wà. Ó wàhálà wọn ti pọ̀ jù. Bàbá wọn ti gbé wọn lọ sọ́dọ̀ grandma fún holiday. Wọ́n máa bẹ̀rẹ̀ PhD exam ní next week. Tí bá dẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ exam bẹ́ẹ̀ yẹn, ọkọ mi ló máa tọ́jú wọn. Ó dẹ̀ rọra wo pé wọ́ ẹ kọ́ lọ sọ́dọ̀ grandma wọn, kọ́ lọ fara tì wọ́n.
You are so blessed. Orí ẹ ti bẹ́ẹ̀ ṣe tiẹ̀. Ọlọ́run fi ọkọ rere jíǹkí ẹ.
Bukky, kí ló ń ṣẹlẹ̀?
Kò sí.
Kò síbi tí báwo. Gbogbo ọ̀rọ̀ tó dà ńlẹ̀ yìí, and again, ojú ẹ̀ tí mò ń wò yìí kò fani mọ́ra bó ṣe máa ń fani mọ́ra. Kí ló ń ṣẹlẹ̀? What's going Kí ló ṣe? Are you okay?
Tèmi ti bá mi. Tèmi ti bá mi.
Kí ló ṣe ẹ́?
Ọkọ mi ti fún obìnrin lóyún níta.
What? Ó ṣe kí ni?
Actually, kì í ṣe ìta lọkọ mi ti fún yàn lóyún. Ó fún yàn lóyún mọ́nú lé. Tèmi ti bá mi o.
It's okay, it's okay.
Good morning. No, I'm okay. Oh, Dàpọ̀.
Alex, báwo?
Gbogbo ẹ ti dojú rú mọ́ mi lójú pátápátá o.
Ṣadé, ìjọba mi lọ sí ọ́fíìsì, bá mi arrange orí table yẹn. Wàá rí fáìlì kan ní middle tó máa gbé bọ̀ tó bá ti arrange bẹ́ẹ̀ tán. Alright.
Tí mi ò bá ní parọ́ fún ẹ, ọ̀rọ̀ ayé mi ti dàrú mọ́ mi lójú pátápátá.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, ilé mi ti ń dàrú, ilé mi ti gbóná, ilé mi ti dẹ̀rù jẹ̀jẹ̀ tó ti ń bè mí gan lẹ́rù láti wọ̀.
Kí ló fà á?
Ọmọ kan mà ní mo kàn bá ṣeré ọjọ́ kan, just once, òun ló di wàhálà sí mi lọ́rùn o. Bọ́mọ yìí ṣe déédéé kẹ́rù wá sílé mi nìyẹn tó sọ pé òun ti lóyún fún mi.
Ó ṣe kí ni?
Ó lóun ti lóyún fún mi.
Ó wá kẹ́rù wá?
Ó kẹ́rù wá ní.
Ṣé wọ́n ló ní kó kẹ́rù wá ni?
Mi ò mọ bó ṣe kàn déédéé kẹ́rù dé, èmi àti òjò ní discussion oyún kankan, ẹ̀kan péré mo ṣe.
Fọ̀rọ̀ ẹ̀kan yẹn gan lẹ̀ jàre. Ah, ṣọ́ra àwọn ọkùnrin gbà mí gan máa ń ṣàwọn nǹkan kan tá a máa ń fọ́nbù. Ah, tó bá ti fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀, ó yẹ kó lọ sí gbòòrò, àwọn ọmọ hire purchase yẹn wà ń ta tí wọ́n tiẹ̀ ní rí ti ẹrù rárá, tí wàá dẹ̀ lọ ṣe nǹkan tó ní ṣe pẹ̀lú wọn. Ọlọ́run ló mọ ibi tó ti rọ́mọ ilé báyìí sìn.
Mo fọ́nbù o.
Ó fọ́nbù gan, ó fọ́nbù gan.
Mo accept pé mo fọ́nbù.
Look at Bukky, gbogbo àtọmọ yìí ti ń wá oyún pẹ̀lú wàhálà tó ń fọmọ yìí sìn, ṣé wọn kò lè ní miscarriage pẹ̀lú wàhálà yẹn?
Nǹkan tó ń fún mi ní concern gangan ni ẹ̀mí tí ẹ mọ bí mo ṣe fẹ́ wojú ẹ̀ mọ́. Ṣó fẹ́ gbọ́? Inú car nínú compound mi ni mo sùn mọ́jú. Bílẹ̀ ṣe mọ́ báyìí ni mò ń drive bọ̀, mi ò tí ì wẹ̀ gan bí mo ṣe wà. Ó sú mi pátápátá. I don't know what to do.
Nǹkan tó máa ṣe wà, nǹkan tó máa ṣe wà, a máa lọ lé ọmọ yẹn jáde ni, a máa lé jáde ni.
Lé jáde.
A máa fi force lé jáde ni.
Ṣé o dẹ̀ lérò pé ó máa easy?
Ó máa easy, ó máa easy. Wọ́gán ti tutù jù, ó ti tutù ju Alex. Ara nǹkan tí máa ń sọ fún ẹ nìyẹn ẹ nítorí pé ó rí ẹ pé òtútù náà ni ló ṣe lọ kó ẹrù wèrè kan wá. So bó ṣe kẹrù ẹ náà ló máa kẹrù ẹ padà. A máa face ẹ báyìí ni, face to face ni. Àtijọ́ náà máa ń sọ pé omi ló ń poró náà, iná ló ń poró náà báyìí ní iye century tàwa yìí. Iná ni ó gbéná wá, màá fi iná pàdé ẹ ni, simple as ABC. Tó bá ti ready kó pè mí, mò ń bọ̀. Ṣé o ráyè gbogbo rubbish?
Iná ló ń poró náà.
Ah, inú o, àníyàní inú jìn gan. Ọ̀rọ̀ ìfẹ́ sú mi gangan o, ọ̀rọ̀ ìfẹ́ sú mi fa. Ah, inú o, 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 àní inú jìn gangan o. Ọ̀rọ̀ ìfẹ́ sú mi gan o, ọ̀rọ̀ ìfẹ́ sú mi fa. Ṣé ti gbọ́ fling fling? Ṣé ti gbọ́ pa fling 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 o? Wọ́n ní kí ló ń jẹ́ fling fling? Ó yẹ kó ti máa gbọ́ máa gbọ́.
Kí ló dé tó ń ṣe báyìí fún mi náà? Ẹ ṣe bí wàá dẹ̀ ti pè mí tá a máa yanjú ọ̀rọ̀ yìí, eléyìí tó ń ṣe ti ń pọ̀ jù.
Ah ah. Wo, má yẹ kí inú bí mi sí ẹ. Ṣé kò ní iye ìgbà tí mo pè ẹ́ ní? Ṣó gbé kọ́ mi ni?
Ẹ tí o bá ti gbé kó yẹ kó fi brain ṣiṣẹ́ yìí náà. Gbogbo nǹkan ẹ̀yin obìnrin sí gan mi mọ nǹkan tó máa ń ṣe yín. Ṣé ok, ṣé o mọ̀ kó tó máa rí? Ó mọ̀ náà.
Ẹjọ, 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 nítorí ọlọ bàbá lé ọkàn wọn ò pè ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí family matter ni, so kẹ́sùn sẹ́yìn.
Ṣé òun pàgbàlagbà ló bá sọ̀rọ̀ ṣá?
Àgbàlagbà tó bá wọ̀rọ̀ ẹ̀ ńlẹ̀.
Tí kò bá tó ń pè àṣà tó ẹ̀gbọ́n ẹ.
Ẹ̀gbọ́n ta ni? Ta ló lẹ̀gbọ́n òṣì?
Ok, Oyin, kí ló fẹ́ kí n ṣe? Please, kí ló fẹ́ gangan, kí ló fẹ́ kí n ṣe fún ẹ? I'm ready to do it. Má dàlé mi rò.
Ẹ kí ló fẹ́ kí n ṣe?
Nǹkan tó fẹ́ kó ṣe rèé. Ó fẹ́ kó kó ònú lé ní lọ kó èrò ẹ̀ náà. Má da má bá láì fún bọ̀bọ̀ ìjẹ́. Ó ṣì ló ṣe yìí o. Èmi ò wo.
Mo ti mọ̀ ẹ́ pé máa gbèrú ọwọ́ yìí wá. Mo ti lọ report case ní police station. Ṣe èyí tí ìkọ̀kọ̀ bá ṣe mí, tí ìkọ̀kọ̀ bá àbí ìkọ̀kọ̀ ṣe oyún inú mi, wo Alex, orí wọ̀ o ò ní bọ́ níbẹ̀, jẹ́ kí ìkọ̀kọ̀ ṣe mí wò.
Ṣó ti le tó yẹn ni? Ṣó ti le tó nǹkan tí Ọlọ́run report ní police station ni?
Alex, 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 calm down. Ṣé wo mọ̀ pé ṣé òkè ṣé gbogbo oyún tóbìnrin bá ní ló fi ń bímọ ni? Àìmọye oyún mi tó máa jẹ́ pé oyún bomubomu ni. Iṣó lásán ló máa fi sọ bó ṣe wáyé. Ṣé òkè ṣé gbogbo oyún náà fi ń bímọ ni? Kí ló ń ṣe ẹ́?
Ìyàwó yìí ni ò ní foyún bímọ.
Àgbàlagbà ló tún ṣe pè fún yìí.
Àgbàlagbà kí ni? Àgbàlagbà tó bá wọ̀ rẹ̀ ẹ̀ lè máa wọ̀ ni. Ìyàwó yìí ni ò ní foyún bímọ.
Oyún òṣì ló ní. Tó o bá rẹ́ni bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Àwọn ẹbí.
O rí bó ṣe rí. O rí bó ṣe rí.
Jọ tó lọ lọ́wọ́ mo bẹ̀, má dalẹ̀ mi.
Idiot.
Like, kí ló fẹ́ kí n ṣe? Kí ni nǹkan tó fẹ́ kí n ṣe gọ̀gọ̀gọ̀gọ̀? Ìtorí mi ò mọ̀.
Kó ṣe nǹkan tó lè pé kò kúrò nínú ilé ni.
Kúrò níbi bo àjọ ràn ni náà, àdẹjọ́ máa gbé.
Wá jèrè á.
Ó lágbàlẹ̀.
Ẹ mo lágbàlẹ̀ náà, mo jẹ́ kọ́kọ́ respect ẹ.
Ló wọ́n wá mi tuurutu báyìí.
Ìjẹ́ téèyàn kan wọ yín burúkú ẹ̀ ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Nígbà tí èmi pé apá yín jẹ́ apá síkì téèyàn kan fà tó àti pé mi ò wọ yín burúkú.
Ọkàn rà tí ń padà ní pẹ̀tọ̀ ẹ lè pílèsì síbi tẹ́ wà tẹ́lẹ̀ kẹ́ má lọ kọjá báńdì yín ni.
Ó dẹ̀ ti máa jẹ́ ìyá ẹ̀ ṣó lè fà mí ní fàkúfà báyẹn.
Ìyá mi náà ò ní sòsì kọjá báyìí tí ìgbà pàmísẹ̀ lọ́wọ́ mi.
Ẹ lẹ́nu èmi ń ṣòṣì.
Ẹ sòsì o, èyí mi sọ fún yín pé ìyá mi ò ní sòsì kọjá nu ọkọ̀.
Ah ah. Ah ah. Mami, kí ló ṣẹlẹ̀ ń bí báyìí?
Ọkọ mi.
Ah ah.
Gate man yín ló sọ jáde lẹ́nu, ó ní mò ń ṣòṣì.
Ẹ ń gbọ́, ó sọ pé ìyá mi ń ṣòṣì.
Mi ò sọ pé wọ́n ń sòsì o.
Ah ah.
Wọ́n dé àyìn wọ́n láwọn ń béèrè Oyin Kẹ́sọ́lá. Mo ní Oyin Kẹ́sọ́lá, èmi ò mẹ́tí ń jẹ́ Oyin Kẹ́sọ́lá. Wọ́n ní ìyàwó ẹni tó nílé. Mo ní ìyàwó ẹni tèmi mọ̀ tó nílé. Kì í sọ Oyin Kẹ́sọ́lá pé mo mú ọkọ rẹ̀. Bó ni mo ti wá sọ pé wọ́n ń sòsì, bó ló ti jọra wọn?
Ah ah. Ẹ̀ẹ́, so èmi ti da abẹ́rẹ́, mo ti kéré jù láti rí. So èmi ṣó wàá sọ fún mi pé òmò pé mi ní Oyin Kọ́sọ́lá.
Ìwọ lóyin Kẹ́sọ́lá tí wọ́n ń sọ, àwọn ni wọ́n dà á pọ̀, àwọn náà bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ sọ pé Oyin Kẹ́sọ́lá tó wá bọ̀rọ̀ lé, ẹ ní sọ pé ìyàwó ẹni tó nílé, torí mo mọ̀ ìyàwó ẹni tó nílé dáadáa dáadáa. Ẹ jẹ́ ẹ wò ẹ wò ìlú ya ẹ ìlú ya ẹ ìlú ya yóò ìlú ya ọ̀dà ìlú wọn.
Ẹ̀hẹ́. Ìkan tó yẹ gangan wọ́n bí ẹ dá. Ẹ̀hẹ́, ìkan tó deserve nìyẹn. Wà ẹ́ wọ́n tí bí ẹ dá. Wàá lu ta ni wọ́n bí ẹ dá. Ìkan tó deserve nìyẹn, ìtorí ò rí ojú tó fi ń rìnà.
Aláìnílàákàyè.
Ẹni tí ò ní ẹ kò lágbàá lé.
Wọ́n wò jẹ́ kí n jẹ́ kó yí ẹ. Èmi nìyá ẹ̀, èmi nìyá Oyin Kọ́sọ́lá.
Ó ti hàn báyìí.
Bó dẹ̀ ṣe wà yìí, ṣe rí o, kí gbogbo yín kẹ́ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ gbọ́. Kékulé kó gbọ́ kó gbọ́ kó sọ fún toko. Èmi ìyá ẹ̀, mo ti dé láti wá gbèjà ẹ̀ nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ fọwọ́ síbi tọ́wọ́ gbé, màá wọ́ gbogbo yín lẹ̀ túrútú.
Ìwọ gan la máa fi ṣẹ́ gbá fún wọn.
Ìwọ yìí ni màá fi ṣe sáǹpù. Tó lẹ́nu ẹ gbọ́rọ̀ ni ò mọ̀rọ̀ sọ bàjẹ́, wàá rí tí màá fojú ẹ.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wà yìí, ojú mi ti wà lára ẹ̀.
Màmí, ẹ jẹ́ ká lọ, ẹ káàbọ̀ mà.
Ṣé jàre ọkọ?
Ẹ jẹ́ n bá yín gbé.
Filẹ̀ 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 gbé.
Ó tọ́ dẹ̀ gbé.
N fẹ́ fẹ́ ọ̀nà lẹ̀
Ṣó o ṣe gbé kíní tẹ̀lé wa.
ẹnu ọ̀nà lẹ̀.
Ìfẹ́ fi kí ni? Ṣé orí tí n bá mú ọwọ́ mi méjèèjì tí mo pápọ̀ lẹ́ẹ̀kẹ́?
Èyí tó gbà yẹn ò tí tó ẹ.
Màá dákún tó wà lẹ́kẹ̀ẹ́. Gbé sọ́wọ́ lọ.
Ẹlẹ́dàá mi ò dà fún yín.
Ẹlẹ́dàá tí wàá máa gbẹ́nu kalẹ̀.
Ẹlẹ́dàá mi ò dà fún yín.
Ẹlẹ́dàá tí wọ́n máa lajú kalẹ̀ á máa wò bí ọ̀dẹ̀.
Èmi ò lè dúró.
Àní níbo?
Mi ò lè dúró síbẹ̀ o.
Ó lè dúró síbò.
Mi ò lè dúró síbẹ̀.
Irú ìgbésí ayé wo nìyẹn? Tó tí wọ́n ń sọ fún mi sì kò fẹ́ dúró síbí, kò sí tó jọ o.
Mi ò lọ síbẹ̀ o.
Àwọn máa padà síbẹ̀ ayé ẹni.
Mummy, ẹ wò, mi lè máa jà torí ọkùnrin kan.
Ẹ máa gbọ́ wèrè, ó jà torí ọkùnrin. Obìnrin ẹgbẹ́ wa sílé wa chance ẹ ní pálásì tiẹ̀, nílé ìbúyọ ọkọ tiẹ̀. Mo jẹ́rìí ara mi, wàláhì èèyàn lè bá mi fọkọ, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ọlọ́run bá gbọ́.
Irú ẹ
Ìyá fẹ́ tó ẹ, ẹ̀wọ́n lọ sí gan. Ẹ̀wọ́n lọ sí náà. So ẹ fẹ́ fẹ́ kọ́lẹ̀ nìyẹn àbí?
Ẹ wo, irú ẹjọ́ yẹn ò ṣe máa rò mo máa lose tears àti composure mi nìyà. Àwọn èèyàn máa fi mí ṣe ẹ̀yẹ pé mò ń jà torí ọkùnrin.
Ẹ̀gbọ́n dẹ̀, ìwọ ló dẹ̀ jù láyé full. Corporate sisi. Corporate débi kan gbọ́kọ èèyàn. Wọ́n bá gbọ́kọ èèyàn yẹn, wọ́n máa ya wèrè ni. Ọlọ́run bá gbọ́. Èèyàn máa bọ́ corporate kù. Èèyàn máa di ọmọ ọ̀tá di ọmọ gáràjì. Wọ́n jẹ́ iṣẹ́ ọmọ gáràjì mi o, èmi ò pọ́ọ̀ṣì o. Mi ì mọ̀ tán pé ń pọ́ọ̀ṣì, èmi ò pọ́ọ̀ṣì o. Ẹ bá ti kàwé wèrè tán ni òun jẹ́ kó rí yín pé ẹ̀ ní làákàyè. Àwọn dìdìrì kan wá wá from ló wá máa mú yín jẹ, a máa gbé yín múgùn. Kò sí tó jọ. Wo bó ṣe wà yẹn, wọ́n ti tẹ wèrè lọ́yàn. Wèrè á wá ṣó wọn, màá jẹ́ kó mọ̀ pé pálí mi báyìí mo gbà láàrò ní ayé wọn dẹ̀ máa bàjẹ́ ni.
Mr. Dapo, ẹ jọ̀ọ́, mo máa need help yín wá ní sir. Mo need help yín ní sir, ẹ jọ̀ọ́. Mo ní sí around ní ọ̀la, mo dẹ̀ fẹ́ kẹ́ cover me up lọ́dọ̀ ọ̀gá sir.
O fẹ́ fi mí cover up. O ò fẹ́ wá bí iṣẹ́, o wá fẹ́ fi mí cover up. Láì bó ti bá mi sọ tẹ́lẹ̀. O kàn decide inú ara ẹ bí o dẹ̀ wò ó pé normal bẹ́ẹ̀. Má fi mí cover up. O ti gbọ́, lọ rọ́gà kò bọ́gà sọ fúnra ẹ̀.
Sir, ẹ jọ̀ọ́ sir.
Ok, ṣé ibi tó fẹ́ lọ yẹn hospital ni?
Rárá sir.
O ní kidney problem. Ẹ kí ló wá wá important sí life ẹ fún?
Ó wà very important sir.
Ok, iṣẹ́ wà very important.
Ìyẹn náà wà very important.
Ẹ mú iṣẹ́ kò fi yẹn lẹ̀. Bó dẹ̀ jẹ́ yẹn ló fẹ́ mú kó fi iṣẹ́ lẹ̀. O lè lọ náà láì dágbére fọ́gà, wàá dẹ̀ lọ ní tiẹ̀. Wàá dẹ̀ dé, wàá mi ò mú lọ ibì kan ni o. Ó tán náà nìyẹn.
Mi ò lè jà torí ọkùnrin o.
Hello, Alex.
O ṣé gan.
Hello, ma.
Wàhálà ti dé. O ti yí lórí. Má gbọ́ ohun o, mi ò kọ́ yẹn jẹ́ ohun ẹ̀kọ́ má gbọ́ kọ́ṣọ́ ìwé rẹ̀ tọ́pọ̀ má gbọ́ ohun yẹn, mi ò jẹ yẹn o. For your information, ló gbọ́n ló ti tẹ wèrè lọ́yàn, ló ti gbé wèrè kan wálé. Wèmí náà wá ń bọ̀ wá sílé ẹ. Wàláì tí mi ò bá pààyàn kó sọ́pọ̀ máa lè ní mí.
Màá bá yé wèrè tó gbé wá, màá tún bá yé tiẹ̀ gan jẹ́. Màá tẹ̀ ẹ́ lọ́dà tó jẹ́ pé tó bá rí obìnrin wa máa sá kàbàkàbà ní. Kí ló wí?
Ẹ má bínú mà.
Ìyá ẹ̀wọ̀ ni kó má bínú, àbọ̀lọ́yìn burúkú rẹ̀ o fẹ́ ṣòfò. Gbẹ́nu òṣì mi ráyè ẹjọ́. Kẹ́mi má bínú, àbáyé fẹ́ bàjẹ́ ni. Wọ́n yá lọ. Kí ló wí?
A máa lọ jà.
Àbọ̀lọ́yìn burúkú ni o ò lè jà. O lè fẹ́ gbélé ọkọ. Wọ́n ti wọ èmi ti gbé ṣù mí o. Kí ni mo sọ fún èmi mo bí ẹ? For your information, jẹ́ ká rò dáadáa, mi ò rò pé mi mo bí ẹ. Tó tí ó bá pè mo bá bí ẹ, wàá lo padà sharp. Ó ní máa ṣe bí arìndìn báyìí. Dájájú mo jí ẹgbẹ́ lọ hospital ni, màá dẹ̀ wá certificate tó fi gbé mi fún, tó fi gbé ẹ fún mi lọ hospital. Màá wá, máa pa ọmọ tèmi jáde fún mi. Ọmọ mi láti ya wèrè, láti yí lórí gidi. Bí forward march. Àwọn àgbà kan ọmọ ẹlọ́wọ́ tún ráyè bàtà yìí, o tún múra gẹ́gẹ́gẹ́. Níṣọ́.
Kí ni Alex máa kí ló ṣẹlẹ̀ tó ṣe hàn?
Wàhálà ti dé.
Irú wàhálà wo?
Inú ilé mi tún ti ń gbóná. Ìyá ìyàwó mi ti wà nílé.
Ok.
Ó ní kí n máa bọ̀ báyìí báyìí.
Ok.
Ó ní kí n máa bọ̀ báyìí báyìí.
Ẹ máa lọ. Alex, máa lọ. Ó ní láti face, you have to face it. Kò sọ̀rọ̀ ẹ̀rù mọ́nu gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí.
Dàpọ̀.
Yẹ.
Ṣọ̀pọ̀nná ni ìyá ìyàwó mi.
Kò ní nǹkan kan ṣe, kan jẹ́ ṣọ̀pọ̀n, kan jẹ́ olúkòso àyà aná bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Àgbàlagbà ni wọ́n máa mọ bó ṣe fẹ́ sọ, wọ́n máa bú ẹ o. Wọ́n máa bú ẹ o, ṣùgbọ́n bíbú yẹn ó ní bó ṣe máa rí. So àgbàlagbà ni wọ́n mọ bó ṣe máa bẹ́ẹ̀ present ọ̀rọ̀ yẹn náà.
Kí mo kóra mi sí ìtòrí Ọlọ́run, God.
Sórí Alex, àwọn nǹkan kan wà tí mo fẹ́ kó o kàn mú nínú àwọn ìwà àwọn ọmọ wèrè kọ̀ọ̀kan. Sórí gbogbo nǹkan tó ń ṣe yẹn, tẹ́ bá gentle náà máa ń ṣe gbogbo nǹkan yìí fún. Sórí àwọn wèrè, àwọn gbáko, bó ṣe fún yàn lóyún yẹn, á ti sọ di wèrè. Ó ya wèrè ni, ta ló fún lóyún? Èmi kọ́ mo fún ẹ lóyún náà, get out. Á tún ti máa ronú ẹni tó fẹ́ fún lóyún lọ́jọ́ kejì. Ìwọ bó ṣe ń ṣe.
Ó kàn ń sọ bẹ́ẹ̀ ni Dàpọ̀, ẹni ìjà ọba ló ń pèrè ẹ̀ lọ́kùnrin. Ká sọ pé wọn náà ló ṣe.
Èmi ò ní ṣe.
Sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀.
Èmi ò ní ṣe nítorí pé mi ò ní ṣe bí wọ́n ṣe ń ṣe yìí. Èmi ò ní ṣe.
Ṣé o mọ bọ́kàn mi ṣe ń ṣe báyìí sí ṣá?
Báwo ló ṣe ń ṣe?
Iṣẹ́ tó yẹ kọ́kàn mi kó fi máa mi lọ sókè, mi lọ sísàlẹ̀, ó mi lọ sọ́tún, mi lọ sósì ni.
Sẹ́gbẹ́ ẹgbẹ̀ẹ̀gbẹ́ ló mí sí èyà.
Ṣé kò ṣe nǹkan tí máa kú sínú ẹ̀ ní báyìí torí Ọlọ́run?
Ọlọ́run ní jẹ́ kó kú, but bó ṣe ń ṣe o lè kú fúnra ẹ̀. Àwọn tó dẹ̀ ń tìtorí wọn fẹ́ kú yìí, wọ́n á máa ṣayé wọn lọ. Ẹni tó lóyún á bímọ, ìyàwó ẹ̀ tó lóyún òun náà á bímọ. Wọ́n á máa sọmọ, ṣé o fẹ́ kàn sọmọ ẹ ní bàbá rí mi sá ni? Jẹ́ àlọ́jọ́. Gbogbo tó ń ṣe mi mọ̀ ń pa ẹ̀. Kí ló ń ṣe é gan-an?
Àbí bẹ́ẹ̀ pé mi ò rí irú ẹ̀rí ẹ̀jọ́. Ọmọ túlé túlé tó ló wá túlé onílé dà o. Túlé túlé bọ́ta. Ṣáyọ̀ yìí.
Egbére náà nìyí, ṣùgbọ́n mi ì mọ̀ wọn, mi ì mọ̀ bí tán ti wá.
Ẹ wá kalẹ̀ yìí o.
Alẹ́ yìí náà bó lẹ ti wá tẹ̀kàn dédé wọnú ilé onílé tẹ̀lé bẹ̀rẹ̀ sí ó gé bí ẹran ọ̀lọ́ta, kí ló ṣẹlẹ̀?
Ẹ́ àbí àbí ń tí láyé mo wù ẹ́ lóòótọ́ sórí kò dìgbà tó bá sọ fún yàn o, gbogbo sáìsì yín báyìí ẹ máa ń balẹ̀ ọlá jẹ́ ni.
Can you just imagine? Egbére yìí tèmi tí ẹ rò pé baby ṣì ní tó yẹ kí n máa baby sit tí mo gbà sílé gẹ́gẹ́ bí àbúrò.
Ó mọ̀ pé gbogbo àwọn alára wẹ́wẹ́ báyìí, ìka tó bá ń bọ́ wọn náà máa ń gé jẹ. Àárẹ̀ níwọ̀n.
Egbére yìí.
Orí tí wọn náà kó rẹ̀ sí.
Ẹ tiẹ̀ ní sùúrù.
Owó ní kò pẹ́lẹ́ ìmọ̀ra, oní kò máa fún lóúnjẹ kó ba lè máa kú kó máa jẹun. Ó wá ní kó fẹ́ gbalẹ̀ mọ́ ẹ lọ́wọ́.
Ẹ tiẹ̀ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ fúnra yín lọ́rọ̀ sọ.
Ìyá, ẹ jẹ́ pa ara yín lé. Ẹ jọ ta lẹ́yìn.
Ẹ ní sùúrù, ẹ jọ torí Ọlọ́run, ibo lẹ tiẹ̀ ti bẹ́ wá tẹ́ ẹ̀ lókun lọ́rùn. Ẹ kò já wọlé onílé.
Báwọn eléyìí sọ̀rọ̀.
Ẹ já wọlé onílé, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí hógè bí ẹran ọlọ́ta. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ta lẹ̀yin, ibo lẹ ti wá, kí lẹ fẹ́?
Kò yàtọ̀ sí wèrè.
Ìyá, ẹ jẹ́ pọ́n ara yín lé. Ṣe rí ìyá tẹ̀ wò yìí, ìyá tèmi lélẹ̀. So ẹ̀tọ́ tí ọmọ yín ní nínú ilé yìí ni èmi gan ní nínú ilé yìí.
Nígbà pa
Ṣé ti gbọ́?
ò ní problem.
Àbájọ ìyá òṣì tó bọ́ mọ òfò rè.
Ẹ mo rò pórí ẹ burú ṣá.
Tó fẹ́ wá ẹ̀yin lẹ́ ń kọ́ ní kọ̀kùkọ̀.
Ó yá wèrè ṣá.
Ó ní wíìgì orí ìyá ni irú eléyìí ló máa bá sọ̀rọ̀.
Ẹ̀yin lẹ́ ń kọ́ ọmọ yín kan.
Irú ro níborùn wọ́n máa bá rú àwọn eléyìí sọ̀rọ̀ sínú lẹ́bù wọn.
Ẹ jọ ìyá aláṣọ ní gbági.
Ẹbí nìyẹn o.
Ẹ jọ torí Ọlọ́run tiẹ̀ ti hàn wípé ẹ̀yin fúnra yín ẹ̀rẹ́ ni kọ́ yín láti kékeré. Nítorí ẹ̀ lẹ́ ẹ̀ ṣe lè kọ́ ọmọ tẹ́ ẹ bí.
Point one.
Èmi ni ìyá ẹ̀ ni mo dẹ̀jẹ̀ lé lórí, èmi ní kí lẹ́yìn ọgbà ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bó dẹ̀ ṣe wà yìí,
Ọkọ ẹ̀ ló lélẹ̀, ó ti ṣetán láti wá jókòó sílé ọkọ ẹ̀. Mímí kò dẹ̀ lè mí, èèyàn kò lè ṣí ní ìdí. Ẹni tó bá máa kú ló máa kú, àwọn tá a bá máa kú
ló máa kú. Ìwọ náà ló máa kú. Ṣọwọ́ rí jẹ́ sọ ọkọ fún ẹ. Sọrí gbà mo ti rí ìdúró ẹ̀ tó ti wọ ṣáínṣáín. Ó ti yẹ ẹ́ sì tó ti kó sí ṣáínṣáín, mo ti mọ̀ pé wàhálà wà. Ṣọwọ́ rí ẹlẹ́ǹkejì, bọ́mọ ò bá tàn á bá rọ̀ bá lọ̀rọ̀ ẹ. Àwa náà gbọ́ tàn nígbà tí mo wá di ọmọ ìpẹ́ ìjọ ilé wo ló ti gbé jáde, wọ́n ní kò jáde láti ilé rẹ̀. Mo ní báwo ni ìyá ẹ̀ ṣe ní, wọ́n ní kò ní ìyá rẹ̀. Mo wá ní báwo lọ̀rọ̀ ìyá ẹ̀ ṣe lọ́ní ìyá ẹ̀ náà ó gba ọkọ ni. Ṣé mo pé bí èkú ló jẹ́ wọ́n máa wà, wọ́n máa ń balẹ̀ ọlá jẹ́, máa ń wọlé bàjẹ́, Tó wá rí eléyìí, ẹgbẹ́ ọ̀hún.
Ibi tó bá ti ń dùn, wọ́n máa wọ́n máa dàkóró. Ó ti Ó máa ha yín lọ́rùn.
Wàláì.
Ẹ pẹ̀lẹ́ fágùnwà.
Ìwọ
gọ́gọ́ ló wá lọ́rùn. Ẹ pẹ̀lẹ́ wo dísù jẹ mẹ́fà létí, ẹ pẹ̀lẹ́ fágùnwà. Onítàn ṣe ti rí. Ṣe á rí, ó tiẹ̀ ti fi hàn wípé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀rẹ́ ni kọ́ yín láti kékeré.
Oh my God.
Àti wípé léèsì báyìí lọ́ fi jó yín lẹ́nu, kò ń ṣàǹkárá, torí ẹ̀ lẹ́nu yín ṣe é ṣe wọ́ṣọwọ́ṣọ. Àìlẹ́kọ̀ọ́ ti yín láti kékeré òun ni ò jẹ́ kélé náà ní àǹfààní láti gba ẹ̀kọ́ lọ́wọ́ yín, torí tó bá jẹ́ pé ẹ̀yin lẹ́kọ̀ọ́ ni ẹ̀kọ́ ní ẹ̀kọ́ tẹ̀yìn.
Ọ̀rẹ́bẹ̀ ní sùúrù ibi tó gbé yẹn, ọ̀rẹ́bẹ̀ ìgò lójú ọmọ ọ̀daràn, báísíkù lójú ọmọ jáwójáwó.
Èmi nìyẹn o.
For your information, sórí rí tí mo rí ẹ, o yàtọ̀ séṣù oríta mẹ́ta.
Yes.
Tó bá rò pé yóò ráyè lulẹ̀ yìí, ikú ni òkò ṣàrùn. Bẹ́ẹ̀ ni mo sọ.
Bẹ́ẹ̀ ni ikú ni. A jẹ́ pé ọmọ
Wọ́n
Ẹ máa kúrò lè fún wa.
Oyin, tani wúmọ̀ yìí?
Ìyá mi lélẹ̀, bèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ náà, kí ló mú yẹ wá ṣe?
Kí ló mú yẹ wá sínú ilé mi?
Kí ni ìyàtọ̀ tí ìyàwó ẹ̀ náà
Ṣé kàtẹ́kọ̀rì ni wọ́n lè lọ́wọ́ ṣe bẹ̀rẹ̀ ìyàwó mi ni mọ́mí ẹ̀dá mi rántí láti wá sínú ilé mi. Mi wá wọ́n sọ mi pé mọ́mí òun bọ̀. Ṣé wọ́n sọ mi pé mọ́mí ẹ̀dá
Bí mọ́mí ẹ̀ ṣe ní ẹ̀dá tiwa, ni mọ́mí tèmi náà ṣe ní.
Jọ ṣé àṣẹ máa gba físà kí n tó wá rí ọkọ ọmọ mi ni.
Wọ́n yẹ kí wọ́n wá sínú ilé mi kọ́ máa.
Àti àtọmọ ẹ máa kúrò lè fún wa. Ẹ máa kúrò lè fún wa. Ìyá àtọmọ irú kan náà. Ẹ kúrò yín bọ́ta.
Ọ̀pọ̀ nǹkan la kò ní ràn.
Mami, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Ọ̀pọ̀ nǹkan la kò mọ̀ o.
Mami, àwọn people yẹn, a ní láti outsmart àwọn people yẹn ni.
Ọ̀pọ̀ nǹkan la kò ní ràn
Ká mọ bá ṣe máa lé àtìyá àtọmọ kúrò nínú ilé yìí tó máa fi lélẹ̀ fún wa.
Lọ́jọ́ tọmọdé bá pé kú adájẹ́ o.
Gbogbo àyáàdì tí mo mọ̀ yìí náà ni mò ń ṣe yìí, mi ìmọ̀jú báyìí lọ. Ìmọ̀lé babaláwo mi, ìmọ̀lé ológun. Wọ́n pé mo mọ̀lé ológun kankan sí àbá ní bóyá ká tún lọ ṣògùn sí wọn, bóyá ká dì wọ́n papọ̀. Tá bá dì wọ́n àbí ká tú wọn ká yà wọ́n, wọn ní mọ nǹkan tó ń ṣe mọ́. Ẹ́ mi ì mọ nǹkan kan tí mo lè, in fact ìwọ fúnra ẹ gan ló yẹ kó mọ nǹkan tó lè ṣe. Jọ láti ìgbà tí o ti dádúgbò yìí, ṣé o kò yẹ kó tí mọ àwọn boys kankan bí àwọn ọmọ ọ̀tá tó jẹ́ pé wọ́n lè wá gbìjà wa jà nínú ilé, wọ́n lè wá jà fún wa?
Màmí, ẹ̀yin ló yẹ kẹ́ lè ṣe yẹn. Mo bá yín ní street yẹn, ẹ̀yin ló yẹ kẹ́ lè ṣe, kẹ́ mọ bẹ́ ṣe, kẹ́ lọ mú ìgò, ọ̀bẹ, àdá, kẹ́ mọ bẹ́ ṣe máa pa gbogbo ẹ̀, tẹ́ máa fi lé wọn kúrò níbí báyìí tó máa fi lé kalẹ̀ fún wa.
Ok, so nínú gbogbo ìtọ̀gbésí ayé mi tí mo sọ fún ẹ jọ, mo sọ fún ẹ pé mo já tíkẹ́ẹ̀tì lóṣòdì, àbí mo ti fọ́gò lábẹ́ bíríìjì rè? Ewu làbúrò máa fọ́gò máa yọ ọ̀bẹ kiri ní èjì mi, torí Ọlọ́run ò tiẹ̀ ṣàánú mi, ò tiẹ̀ ṣàánú mi, Oyinkanṣọ́lá. Ìwọ gọ́gọ́ ló yẹ kó o ṣe gbogbo yẹn, wọlé jẹ́ sí young, ìwọ ló young, fresh blood ní ẹ, ìwọ ló ṣì fresh, ló ṣì new ní street. Àwa ti old lórí street, gbogbo pátá tá a ṣe àti kó gbogbo ẹ̀ wọlé, ẹ̀yin lẹ́sẹ̀ kó gbá bọ́tà.
Mami, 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 mo ti mọ ẹni tó lè ṣe. Àwọn ọ̀rẹ́ mi Níkẹ́, wọ́n máa ṣe. Wọ́n máa ṣe wèrè, orí wọn báyìí ni wèrè ń gbé. Wọ́n máa ṣe. Má lọ pè wọ́n, ẹ má wọlé fìyẹn lẹ̀ fẹ́ mi.
Jọ, ṣé àwọn oníkẹ́ tó ń sọ ṣọ́ ń ya wèrè lọ́mọ ṣá? Ṣó mọ̀ pé àwọn tá à ń bọ̀ wá báyìí, tó ń bọ̀ wá báyìí, wọ́n ń ṣe kúrẹ́ ga àpapà jùlọ ìyá yẹn. Ó mọ̀ pé wọn kì í ṣe kúrẹ́ eku tí wọ́n ń fi ọ̀tá pìàpìà pa ni wọ́n. Bó ṣe wà yẹn, wọ́n ń ṣe ẹran rírọ̀. Tó bá lọ gbé ọmọ ọmọ kan tí wọ́n ní fún wa, wọ́n máa bẹ́ fún wọn dànù ni o.
Ah, mami, ẹ fìyẹn lẹ̀ fún wọn.
Ṣe rí wèrè tá à ń sọ yìí, orí wọ gangan gangan ló ń gbé. Wọ́n mọ wèrè yẹn, ọmọ ṣe. Ẹ fi yẹn lẹ̀ fẹ́ mi, màá mọ bí màá ṣe bá Níkẹ́ sọ̀rọ̀.
Sí wàhálà, tó bá ti ṣe tówó ti yá nìyẹn, á jẹ́ pé àtàwa àtàwọn Níkẹ́, tá bá máa fi tímọ̀, tá bá máa fi fèsì wọn báyìí, Ọlọ́run máa gbọ́, wọ́n máa já dànù kúrò Bíi ti báwo.
Wọ́n máa fi lílẹ̀ fún wa ni. Wọ́n máa jẹ́ ká
Má jẹ́ ká sọ̀rọ̀ mọ́, kí anybody má mọ ọ̀rọ̀ plan wa. Jà jà jà.
Alex, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ pé látìgbà tí àwọn daddy àti mummy ti kú, ṣé kò sí family yín kankan ni láti ìdílé ìyá ò ìdílé bàbá tó lè lọ rí? Because ah, kò yé mi, kò yé mi.
Wọ́n wà.
Ok, kí ló dé tó lọ rí wọn?
Mo jìnnà sí wọn. Látìgbà tí daddy àti mummy ti kú, mi ò wá wọn. Ṣé nísìnyí tí mo ti wá ní problem nínú marriage mi ni mo fẹ́ wá wọn? Èmi gan tí ẹ lè súnmọ́ wọn. Tí bá tiẹ̀ súnmọ́ wọn gan, kò dájú pé wọ́n lè dá mi lóhùn.
Ah, ó ga o, ó ga o. Sórí ẹni tó níyà tó ní bàbá láyé, wọn ò mọyì o.
Àmọ́
Wọn ò mọyì rárá. Because ká láwọn méjèèjì wà láyé ńsìn, wọn á fẹ́ defend ìwọ tó jẹ́ ọmọ wọn náà.
Àbí?
So irú àwọn ìyá méjèèjì tán wá tán ń ṣe lẹ́yàánu ilé ẹ̀ ń sìn, àwọn daddy àbí mummy náà, wọ́n á fèsì wọn. Láàárín ẹ̀ náà mo lè sọ pé ah, kó jáde fi wọ́n lẹ̀ jẹ́ kán. But kí la fẹ́ ṣe báyìí?
Wọ́n ní téèyàn bá ń dúró kó má tẹ̀, kó má tẹ̀. I'm picking up. Wọ́n ní téèyàn bá ń du kójú má tìyàn, kójú má tìyàn, tójú bá ti tìyàn, kéèyàn má tẹ̀ ló kù. Téèyàn bá tún ti wá tẹ̀, kéèyàn má kú ló kù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. O kàn ní láti calm down ní ṣùgbọ́n.
Ó ti sú mi o, mi ní parọ́ fún ẹ. Ó ti di pé àwọn CDA ti ń complain.
Wọ́n ti ń complain.
Wọ́n ní pé à ń fi ariwo wa disturb neighborhood.
Bẹ́ẹ̀ni, wọ́n máa complain. Because ẹ ti máa cause a lot of nuisance níbẹ̀ yẹn. So gbogbo respect tán fún wọn gan ládùúgbò ń sìn, wọn ò ní rí ẹ bí responsible man mọ́.
Honestly, èmi tó jẹ́ pé ò ní mọ̀gbà tí máa kúrò nínú ilé, ò ní mọ̀gbà tí máa wọlé. Wọ́n ti ń mọ̀ báyìí o.
Ah, àdúgbò yẹn dẹ̀ respect ẹ gan. Wọ́n máa ń respect ẹ báyìí ni, nísìnyí wọ́n á ti máa rí ẹ bí irresponsible man.
Ojú tì mí, ẹsẹ̀ mi wọlé gẹ́rẹ́rẹ́.
Ah, pẹ̀lẹ́. Ah, àánú ẹ dẹ̀ máa ń ṣe mí gan ni. Because gbogbo nǹkan tó ń go through yìí, k'Ọlọ́run ṣàánú èèyàn.
Òun lọ pé ìyá ẹ̀ wá. Òun àti ìyá ẹ̀, ó di pé wọ́n bá ìyá ìyàwó mi àti ìyàwó mi jà. War gidi ní nínú ilé lójoojúmọ́. Real war. War gidi ní nílé mi lójoojúmọ́. Real war.
Ah! Àánú ẹ̀ ṣe mí gan ni o. Àánú ẹ̀ ṣe mí gan ni o.
Mọ̀ pé nígbà mi, mo máa ń rò bí pé kí n commit suicide.
Irọ́, kò lè tó yẹn. Nǹkan tó fi ń pè lọ́mọ ọkùnrin rèé. Because tó bá commit suicide, ìwọ náà ló ṣe ń lose. Ìwọ ló ń lose. So o dẹ̀ ní láti lose. You get, Alex? So àdúrà lèmi máa fi ràn ẹ́ lọ́wọ́ bí tá à ń lọ yìí. O get? Ká ní gbogbo advice tí mò ń fún ẹ, ká ló ń tẹ̀lé díẹ̀ díẹ̀ díẹ̀. Ó ṣeé ṣe kí gbogbo kíní ti settle. But ọ̀tọ̀ ni advice tí máa fún ẹ, ọ̀tọ̀ tinú ẹ̀ yẹn ló máa fẹ́ ṣe. Wàá máa claim gentleman, gentleman. Gbogbo ẹ̀ náà kọ́ lèèyàn fi máa ń gentle. Wèrè díẹ̀, gentle díẹ̀, wèrè púpọ̀, gentle díẹ̀, wèrè púpọ̀, gentle díẹ̀. Gbogbo ẹ̀ nìwọ kàn ṣáà fẹ́ gentle. Ó wá tutù tutù tutù, ó wá fẹ́ sọra ẹ domi àmù. Ah, wo, èmi ò mọ̀ o, èmi ò mọ̀ Alex, Ọlọ́run á bá mi dúró tì ẹ́ o. Ah, ká ní gbogbo nǹkan tí mò ń bẹ sọ, òun tap díẹ̀ díẹ̀ ń bẹ̀ ni. Ìbá wà okay now. Ah, wo, èmi ò mọ nǹkan tẹ́mi lè bẹ sọ mọ́ lórí ọ̀rọ̀ yìí o. Àdúrà ló kù kí n máa fi ràn ẹ́ lọ́wọ́. O get? Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. So Alex, jẹ́ kí n lọ sọ́dọ̀ tèmi lọ́hùn. O gbọ́, màá dẹ̀ máa rẹ̀ ẹ́. O ṣé ọ̀rẹ́ mi jọ̀njọ̀lọ̀.
Ah, inú wo.
Tó bá ríra ẹ̀, Ọlọ́run ti jọmọ ta tán pátápátá. Ọlọ́run, o ti nílùú kùn ọ̀tán. Àwọn fún ẹ ní nickname ni. Bí a ká fún ẹ ní Níkì fògo.
Ọ̀rẹ́ mi.
Àbí Jésù tó bá tún láìkì yẹn, ìgboro Níkì.
Ó pọ̀ sẹ́. Ẹ jẹ́ sáré wo mirror.
Mo ti ní nǹkan mọ̀ táyì. Ó yẹ kí ewu ní kò ṣe fún ní ọ̀nà ọ̀sùn. Ẹ jẹ́ kí mi àkọ́kọ́ sójú mi, owó ti ya nǹkan, jẹ́ kí mi faction gbé. Bákan ti débẹ̀, mo kó mi òun mi tí mo máa kàn lè kó mi kéré láyà wa.
A máa dá tí búlẹ̀.
Azin, ó tún wá láwọn ọ̀rọ̀ kan tá a máa fi sábẹ́ ọ̀rọ̀ wa. Wọ́n máa fọ́ wọn bí wọn dá.
Ọ̀rẹ́ mi, ṣo ti gbé ní mo ṣe rí ni, ó bá gan.
Ó tún kò kọ̀ ní láti lọ, owó ti dé pẹ̀lú kó lè balance. Káwá sí lọ́wọ́ jáde.
Ó pàṣẹ ọ̀rẹ́ mi ẹ̀.
Ọkọ̀ bí wọn rè.
Wàhálà wọn máa gbọ́ máa fọ́.
Ìgboro ní kì.
Nínú ilé yẹn sẹ́.
Wahala dey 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 o, wahala no dey finish ní gbòòrò ayé o. Ṣé ti gbọ́ fling fling? Ṣé ti gbọ́ pa fling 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 o? Tóní kí ló jẹ́ fling fling? Ó yẹ kó ti máa gbọ́ máa gbọ́. Ṣé ti gbọ́ fling?
Mo fi gbogbo nǹkan tó dá nílé ayé yín, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pay ọmọ yín off kó máa lọ. Any amount tó bá fẹ́, mo ready láti fún kó ṣàkàn kúrò nínú ilé kí peace lè reign torí Ọlọ́run. Mi ń ṣẹni tó lápọn, mi ń ṣẹni tó ní wàhálà, gbogbo wàhálà yìí ti sú mi. Ẹ wò máa, ó ti ń ṣe mí bíi pé kí n commit suicide o, mi ní parọ́ fún yín.
Kí ló wá ń dẹ dúró? Mo ní kí ló ń dẹ dúró? O ló ti ń ṣe é bí kò commit suicide. Ẹ kí ló wá ṣẹlẹ̀? Àbí àpara ẹni àpara ẹni? Ó ṣe wá di téèyàn fi ń wẹ́ lọ. Wá ọmọkùnrin yìí, jẹ́ kí orí ẹ pé o. Jẹ́ kí orí ẹ pé gidi gan ni. Gbogbo nǹkan ni mo lè fi báyọ̀ ṣeré, àmọ́ kò ṣe bí ọmọ mi o. O fẹ́ ṣe kíni? O fẹ́ pay ẹ̀ off. Jọ tó bá pay ẹ̀ off, oyún tó wà nínú ẹ̀ ṣé o lè pay ẹ̀ off ni? Àbí ìgbà tó ń lọ jẹ ṣé o mọ̀ ni? Ṣé o mọ̀ yìí pé ó máa doyún nígbà tó ń lọ jẹ ni?
But ẹ̀ẹ̀kan péré ni mo ṣe.
Ó lọ jẹ àbó lọ jẹ? Ó lọ jẹ àbó lọ jẹ? Yes or no? Say yes or no. Ó lọ jẹ àbó lọ jẹ?
It was one. Ẹ̀ẹ̀kan ni.
Ó lọ jẹ, mo lọ jẹ, mi ò lọ jẹ, sọ. Mo lọ jẹ, mi ò lọ jẹ.
Ẹ̀ẹ̀kan ni.
Mo lọ jẹ, mi ò lọ jẹ.
Ẹ̀ẹ̀kan ló di wàhálà sí mi lọ́rùn yìí torí Ọlọ́run.
Ẹ jọ ṣe ìwọ tí ẹ ní oyún ni. Tí ò bá sí pé wọ́n jẹ́ atúlétúlé, ẹ lè bẹ̀rù Ọlọ́run. Ilé tó dùn tó lárinrin, ẹ lè kó òṣì yín wá sínú ilé yẹn lè fẹ́ bàjẹ́. Ọlọ́run máa dá ọmọbìnrin yìí lẹ́jọ́. Ó wá ṣe tán. Èmi mọ̀ pé ò ní gbọ́ ò ní gbà. Ọkùnrin ò wá tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀. Kò wá bẹ́ẹ̀ wípé ọmọ yìí mo mà láìkí ẹ o. Wọ́n dẹ̀ ní kọ́ ọmọ ẹ̀ látàn, wọ́n dẹ̀ látàn open. Irú ọmọ ẹ̀ náà máa ń pè ní open.
Ifá.
Open.
Ọkọ mi kó fà ní. Ẹ lè wá máa kó láyà
Ó lè ọ̀rọ̀ ajẹ́wò lẹ́ǹkó dẹ̀ rí pé pọ̀ṣọ̀pọ̀ṣọ̀ ló wà Kò gbádùn ẹ̀.
Kò dùn, kò fẹ́.
Ó lè lóhun ò fẹ́ mọ́ ẹgbẹ́ ó ṣe wá di wàhálà báyìí ẹgbẹ́ ọmọ ẹ̀ ó ti lélẹ̀ ní ó ti wo sá ọmọ yẹn pé kò lè rọ́kùnrin.
Oúnjẹ sàárà ni.
Tọ́rọ́kùnrin ò gbọ́dọ̀ wọnú ẹ̀rọ fò kó tún fẹ́ padà síbẹ̀.
Àbí kí ló máa dé tó máa fi máa ti ọmọ mọ́yàn lọ́rùn?
Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ara yẹn.
Àwa ni.
Ẹ máa gbé ẹjọ́ máa gbà láàrin àwọn.
Wo aláìlójú tí ló wá tí wọ́n wá torí wọ́n ń keli ẹ̀ wọ́n ń keli ẹ̀ tí ò lẹ́ran lára tí ò ní ìwò nǹkan kan tọkùnrin lè bù so tó rí pẹlẹbẹ.
Ó dùn mọ́.
Wọ́n ń keli kó dùn mọ́ ọ̀rọ̀ fọ̀ ló bá bẹ̀.
Ó dùn mọ́.
Ẹ̀wọ̀ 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 kò gbádùn ẹ̀.
Ó gbádùn ẹ̀ ló ṣe doyún.
Kí ló dé tó ṣe ní kó kó ẹrù lọ?
Lẹ́ẹ̀kan ó nígbà tó ń wọ ọbẹ̀ ó ló dàbí kànga ló ní kú.
Ẹ Àbàṣà ni.
Àbàṣà.
Àbàṣà. Olóhùn ò fẹ́.
Ìgbà tó ń lọ jẹ.
Ìwọ náà lọ lọ
Lẹ́ẹ̀kan ṣé ẹ̀kọ́ ló bá wọ̀ sùn tí wọ́n lójú?
Kò síbi tó bá mi Ẹsẹ̀ mi agbájá kò síbi tó bá mi lọ.
Lẹ́nu ọ̀rọ̀ jẹ́ kó wọ̀ sùn tí wọ́n lójú. Oníṣẹ́ ẹ̀kọ́ lọ bọ́ máa lọ.
Bó ṣe wà yẹn olú ọmọ wà nínú ẹ̀. Ó dẹ̀ máa bí.
Wọ́n lé ẹjọ́ ọmọ Yorùbá bí ewúrẹ́ kó sọ pé ọmọ àlè ní mí.
Ẹ ìyá Ẹ má sọ bẹ́ẹ̀ láyé láyé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ewúrẹ́.
Ọmọ ló máa bí. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe.
Wàhálà tí ò bá bí
Màámi ẹ má làágùn jìnnà ètò títò. Màámi ètò tí ẹ títò.
Ẹ fẹ́ mi ṣàwátì àbí? Ẹ fẹ́ fi eléyìí ṣàwátì.
Ìwọ ló máa fọmọ ẹ̀ ṣàwátì. Ìwọ ló máa fọmọ ẹ̀ ṣàwátì.
Màámi gbogbo nǹkan tó ń rùn lẹ̀.
Báwo ni kí ló ń ṣẹlẹ̀?
Ètò títò ẹ má làágùn jìnnà màámi. Gbogbo nǹkan tó wà nílẹ̀ báyìí.
Òfò lẹ́ni tó máa ṣòfò máa ṣe.
Ètò títò.
Kò ní dáfẹ́ni tí ò ní
Ìwọ kọ̀ọ̀kan tó ti jákàdì
Oyin kọ́sọ́lá. Má bọ̀ má bọ̀ má bọ̀. Má jẹ́ kó gbé
Ọmọ kan ìwúrọ̀ wa ló ti jàkadì kọ́ ọlọ́wọ́ ọba.
Má bọ̀ má bọ̀ má bọ̀.
Ìwọ náà dúró. Dúró ọ̀pọ̀ tó ti jọ́ lẹ̀ ní ẹ́. Àwọn tí bẹ́ẹ̀ sọ gbogbo ẹ̀ gbogbo nǹkan tó ń rùn lẹ̀ ó máa tán.
Ọmọ ń kéré kékeré máa ọmọ ń kéré.
Ó máa tán.
Màmí ẹ̀ jẹ́ ìlú ti wà intact.
Ọmọ
Èmi ni kò ní dọ̀là. Èmi làwọn ọmọ ṣọ́ọ̀fì nínú
Ẹ tí ì rí
Jẹ́ ń sọ pọ́lọ́hún ọba ọ̀rọ̀ ẹ gàgàrà, ó tóbi lọ́ba ọ̀rọ̀ ẹ dàbí nǹkan. Ta ló wà ń bẹ̀?
Ẹ káàsán o.
Ẹ ká o, ẹ ǹlẹ́ o. Irúgbìn mi jẹ́ nǹkan kan, jẹ́ nǹkan kan. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́ mà, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́ o.
Ẹ jọ̀ọ́, mo béèrè Bùkọ́lá.
Ṣé Bùkọ́lá Aláyẹ̀dé èrè àsàlátù àbí Bùkọ́lá Mọ́sọ́bá àbí Bùkọ́lá Abíọ́dún, èwo ń bẹ̀?
Bùkọ́lá ìyàwó ọ̀gá yín tó ń bẹ̀. Ọ̀rẹ́ mi.
Ah, ẹ má bínú o, bó lẹ ṣe jẹ́ sí wọn?
Èmi lọ̀rẹ́ ẹ̀.
Ah, bird of the same feather, abájọ. Ẹ mo sọ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ lẹ jẹ́nu ara yín nìyí.
Oh, òótọ́ ni.
Ẹ má mind èbó mi, èbó mi lè kọjá àbí tẹ́yìn kàwé dé.
Kò sí problem.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, èmi ò pè wọ́n kí n tó lè fún yín ní go ahead, kó má dàbí pólú ọmọọṣẹ́ rẹ̀ níṣẹ́.
Oh, well. Because right thing náà lè fẹ́ ṣe. As a good get.
Akeem olóṣì, àlejò wà àyè olóṣì, ọmọ wèrè Akeem gbogbo. Ẹ̀wá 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 jẹ kò ní jẹ yín ni ẹ jẹ́ sùúrù òjì àbẹ́lẹ́rì bú ni ibo lẹ́ ń lọ tẹ́ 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 lókun lọ́rùn bí ọmọ tí wọ́n fi yáwó orí ìdàrú ni.
Bàbá.
Ẹni sùúrù, ẹ má lọ sí ṣe, ẹ jẹ́ ń bá wọn pàtó wọn.
Ṣé lórí burúkú ni?
Olórí burúkú ni bàbá ti sábà.
Ẹ já wèrè ni bàbá.
Ìyálà yẹ ìyá wèrè, olòṣì, ọmọ wèrè, ọmọ àṣà sísú. Ó ti yé mi, mo rò pé ọ̀dọ̀ àwọn tẹjọ́ máa ń mú ọgbọ́n nílẹ̀ lọ àbí ẹ ti ṣìnà, ilé olówó lẹ́yà, ilé yẹn ńlá lẹ́yà, ẹ kó sì bóde padà. Kálẹ̀ bèrè kí lẹ̀ ń wá gẹ́gẹ́?
Ó dáhùn pé lórí burúkú ni bàbá yìí. Ṣé ẹ máa sọ pé ẹ mọ bá a ṣe jẹ́, ẹ rojú ẹ mọ ayé jẹ́ nínú ilé yìí?
Ẹ Basira Abadia, ṣe sùúrù, kálẹ̀ bèrè gẹ́gẹ́ tó bá yẹ pé ìyá yín lẹ̀ ń bọ̀.
Kò sí wàhálà, oyin là ń béèrè.
Oyin, Oyin Dàmọ́lá àbóyin Kẹ́sọ́lá?
Oh, okay, I see. So àwọn ni birds of same feather tó ń da ọ̀rẹ́ mi láàmú.
Ẹ ti gbọ́ tẹ́lẹ̀.
Àwọn wo ni bẹ́ẹ̀?
Ẹ̀yin náà ti gbọ́ tẹ́lẹ̀.
Àbúrò èlélẹ̀, ta ló ní ṣe nǹkan onímọ̀ ilé tí gbóyìnbó àbúrò lè burúkú lélẹ̀.
Like, ṣé wọ́n.
Wà ó wojú ni ó ṣí èrè àbò lórí. Kí ló fẹ́ ṣe? Wà èmi máa wọ ọ́nù ìlú mọ́tò.
Ẹ má lọ, ẹ má lọ.
Ẹni tó lọ sọ máa gbọ́ pẹ̀lú. Àwọn ọmọ ọ̀yà, àwọn ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́, àwọn tó gbẹ̀gẹ̀ sí. Àgbàlagbà máa ní ìyá ó tètè mú yẹ mama gbọ́.
Ẹ́ nínú ilé tó jẹ́ pé ilé tí ń dọ̀ tẹ́lẹ̀, ilé tí ń tùbà, tí ń tùṣẹ́, tí ò sáriwo, ilé jọ̀wọ́ sí jọ̀wọ́ lọ́wọ́ á di woro sí woro, woro sí woro, kọ́nà sí kọ́nà, ọ̀dẹ̀dẹ̀ sọ́dẹ̀dẹ̀, láwọn ń gbọ́ gbàgbó gìrìgìrì kọ́ iye gbàás. Kí ló ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Ìjẹ́jẹ́ ni ẹ̀rí rójú ló dúró, ọ̀gá fúnra lára wọn ni wọ́n lọ má ìrójú ni wọ́n kò ní wọ́n náà lé ọ̀dà káàtì ẹ̀ wá ni mo fẹ́ gbèsè èèyàn báyìí, níbo mo fẹ́ tò sí? Ẹ choose fún mi, ẹ̀yin ẹ̀ kàn choose fún mi. Ṣé ẹ̀yin madam tá a ti jọ wà tẹ́lẹ̀ tí peace wà ní kí n tò sí, àbí ẹ̀yin àwọn ọmọ forífọ́gò tù, ṣé bẹ́ẹ̀ ni kí n tò sí? Níbo mo fẹ́ tò sí? Bí a kí n tò sẹ́yìn ìyálé, ẹ jẹ́ n tò sẹ́yìn ìyálé, yóò lè gera wọn, yóò lè gera wọn, yóò jẹ́ màmá ìyálé, ọ̀rẹ́ èmi. That's four. Àwọn ti wà mẹ́rin tẹ́lẹ̀, yóò jẹ́ four four. Ọ̀gá nìkan ni ò ní home, ọ̀gá wọn ò ní home, wọ́n kẹ̀ dá wà ní. Ẹ ẹ ẹ ẹ ẹ má pa á.
Tó bá rápálá gòkè ó máa sọ̀kalẹ̀, àmọ́ àpá ó lè kù lára rẹ̀. Apá ayérayé wọ́n lè wà lára rẹ̀ o. Ìrònú àwa dorí àgbà kodò, ìwọ àwa dorí kodò bí ẹ̀dán o.
Àwọn idiot tó ń torment mi nínú ilé mi. Mo ti pe ọlọ́pàá already, ó máa wá arrest wọn.
Má jẹ́ kí wọ́n jáde nínú compound tí ọlọ́pàá fi máa dé. Tí wọ́n bá jáde, tí wọn ọlọ́pàá ò bá fi bá wọn, ìwọ ọlọ́pàá máa arrest.
Ẹ̀rọ òfófó ẹni ọ̀jẹ̀ dáadáa ibi tẹ́ ẹ̀ràn mi dé ní ìjẹ́ bẹ́ẹ̀ lọ. Yálà ya yín bẹ́ẹ̀ tí wàá yìí jẹ́ tí wàá yìí ẹ ti dáhùn, ẹ ti dáhùn ibi tẹ́ wà lẹ́wà ni.
Ẹjọ́ yín kọ̀, àwọn òpèrè tó kúrẹ́ dẹ̀rẹ̀ bá mi náà kọ́ lélẹ́yìn, àwọn tó kúrẹ́ dẹ̀rẹ̀ bá mi lélẹ́yìn náà tí o bá ń ṣe torí àwọn nuisance yìí ẹ irú èmi ọmọ àmà tilẹ̀kùn mọ́ èmi nínú ilé bíbà kí ló lè fa ọgbọ́n òṣì yìí náà.
Wá aṣọ lórí burúkú ni ẹni ó ń ya wèrè ni.
Ṣé wèrè ni? Ó yà wèrè ni? Ṣé wà ní nuisance?
Níbo sí
Wọ́n lọ pé gbogbo nonsense òṣì tó ló ń ṣe nígbà yẹn wo, a máa bá tiẹ̀ jẹ́ ìsìn, ó yà wèrè ni.
Ẹ máa bá ti ìta ni jẹ́ ó ṣé torí ìgbà tí mo wálé nǹkan mo wà báyà àbí ẹ wo full frame body rẹ o, èmi rè bí mo ṣe rí gangan gangan rè, èmi rè in full view. Ẹ wo kí ni mo fẹ́ ṣe?
Ọ̀gá pípọ́n owó ẹ̀jọ̀.
Èmi ló bẹ̀rẹ̀ pé kí mo fẹ́ ṣe.
Kí ló fẹ́ ṣe?
Èmi máa sáré sùn ẹ̀yìn sí ọjà wọlé ọjà wọlé
Ẹ yànà ẹ kò sí wèrè ó yànà pípọ́n owó ẹ̀ kí ló Àyè mi ò
Wọ́n náà fẹ́ jà. Ó fẹ́ ṣò, ó fẹ́ ṣò. Ìwọ, ìwọ, ìwọ. Má ìjà mi, ẹ ti jà wẹ̀rẹ̀, ẹ yà ti ta ni lẹ́yìn ta ni.
Ó jẹ́ ọmọ mi ilẹ̀ pẹ̀pẹ̀.
Bàbá.
Ìyá wa.
Abẹ́rẹ́ nǹkan ni.
Champion.
Àwọn ilé lẹ́mi lẹ́mi.
Ẹ kọ́ lọ́dẹ̀.
Yẹ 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 ẹ ti kọ́ àfihàn àbí ẹ dúró náà, ẹ wá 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 ní kí ẹ wá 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 ní kí ẹ wá ẹ wá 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 bàbá.
Ẹ jẹ́ kó pa yín díẹ̀, ẹ jẹ́ kó pa ẹ para yín, ẹ para yín. Ọlọ́pàá tó ní ẹ para yín.
Tani?
Mummy.
Ta ni mummy ẹ̀?
Sorry. Mami, ẹ wojú mi mà.
Ṣe tún gbọ́ ara nǹkan tá à ń sọ, ojú lẹ tún ṣe sí abẹ́ màgbó ní yẹjọ́. Ṣé ojú lọ̀rẹ̀ mi àti ẹ wà nígbò sọ pé kí n wojú ẹ? Ṣé o tún ṣe sójú ni? Kò lè mú mi o, kéèyàn ló ti rójú bẹ́ẹ̀ lọ, kò mú mi o.
Mummy, gbogbo bí nǹkan ṣe ń lọ nínú ilé yìí kò tẹ́ mi lọ́rùn, inú mi ò dùn sí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ kò kọ́ wọ́n mi máa lọ.
Rárá o.
Ẹ ń pàtó pé inú ẹ ò dùn mí, gbogbo nǹkan ṣe ń lọ, àbí yẹ kó máa lọ.
Mo fẹ́ kí peace reign ni mà.
Peace? Níbo nínú ilé yìí? Kò sí tó jẹ́ peace. Pieces la ní. We have pieces.
Ìyàwó mi ti ń bínú already, kò bínú sí mi báyìí rí látọjọ́ tí mo ti fẹ́.
Ẹ̀ta wá ló fà á oníkọ̀bínú bẹ́ẹ̀ ṣe ṣé fúlù ni mo bí ẹ. Ẹ̀yin ọlọ́kùnrin, kí ló tó fi ṣe yín ni? Ẹ rójú náà, ẹ máa wá ìrójú kiri. Nígbà tó gbọ́ ọmọbìnrin tó sọ báyìí tó gbé yẹn sílé, wọ́n ní tí beauty àti handsome bá gbéra wọn náà máa mọ iye ara wọn ni. Ìwọ ọmọ yìí, ẹ̀yin ọkùnrin, ẹ ṣàṣojú kòkòrò, ẹ fẹ́ jẹ, ẹ fẹ́ jẹ àmọ̀lẹ́, ẹ fẹ́ jẹ yán, ẹ fẹ́ jẹ ìrẹsì, ẹ fẹ́ jẹ gbogbo ẹ̀, òun ló ń há yín lọ́nà fún.
Màmí.
Ó wá tọ́ ní ó wá di wàhálà sí ẹ lọ́rùn.
Mi ìmọ̀rú luck tí mo ní ní ẹ̀kan tí máa ṣe irú ẹ̀ ní mi ṣe rí.
Luck orí burúkú Mo lọ sórí òkè kọ́bẹ̀ yí kádàrá ẹ̀ padà, lọ sórí òkè tó wáyé pé luck burúkú yẹn ló ní tó ti yé sìn láyé ibi tí Nàìjíríà gbé dé ń sìn. Ìyàwó kan ti tó fóbìnrin fún ọkùnrin.
Bẹ́ẹ̀ ni, téèyàn bá ti fẹ́ wàhálà.
Tí wọ́n fẹ́ kí bùkátà bá yí ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀.
Ìwọ wá ó wá ranjú ko ó tún wá ó tiẹ̀ tún wá ṣe sí ọ̀nà jíjìn, ó wá ṣe sí tòsí.
Imagine.
Ẹ ṣàkójọ màmí, ẹ bá mi ìyàwó mi kí gbogbo
Ah, Ọlọ́run, Alex, Alex lòun ẹjọ́ ń tù báyìí lójó lọ báyìí, Alex.
See, let me tell you, I'm an adult.
Yes.
Kì í ṣe mọ́ mi ló ń tì mí o. I have a mind of my own because I'm an adult.
I know, I know.
Nǹkan tó lè mú kí peace kó rè ní pé kò lé ọmọ yẹn kúrò, kí má ká má pàdé mọ́, kó má pàdé ẹ̀ mọ́ láíláí.
Gbam.
I will, and I'm ready. I will. If that will make peace reign, I will. I will. I will, ma.
Ṣó wà òkè nígbà wà ń ṣe mi báyìí, ṣe etí ń dùn mí ni àbá Àṣàkẹ́ ti gé mi létí lọ ni? Ó dẹ̀ ń ṣẹ́ mi kẹ́ máa gbọ́. Ṣé mo ní mo di létí ni àbá ọ̀rọ̀ ó wọ ẹ̀ ọ̀tún ó gbòsì jáde ni? Yá ká mọ tá à ń ṣe o. Bífẹ̀ bá yí ẹ lórí, kò yé mi lórí o. Mr. Man, ẹ má bínú forí ara ẹ. For your information, okay, o ní o support.
Yes, ma.
Àbí?
Bẹ́ẹ̀ni ma.
Ṣé o wá rí tọmọbìnrin yẹn bá lọ, bó bá lọ náà, Èmi máa gbé ògùn lákàyè ọ̀sìnmalẹ̀ wá sínú ilé yìí tí wàá fi búra pé ńjọ́ tí o bá gorí obìnrin míì kí nǹkan ẹ̀ kó dorí kodò báyìí kò dẹ̀ ní gbérí mọ́ láyé. Ẹ ò gbọ́ mi dáadáa.
Is that difficult for you to
Can I say Can I say it in English so that you can hear me well?
No, I will, I will. No, I understand the language, ma. I understand your Yoruba language.
Ṣó tún ṣì ń ronú láti ṣe mí?
Ṣé ẹ gbọ́? Ó gbọ́ bóyá pé nùú ṣòro àwọn eléyìí ìṣekúṣe ti ba yí ẹ̀jẹ̀. Bedroom voice ló ń lò yẹn o, bedroom voice tó ti ba yí ọmọ yẹn jẹ́ òun ló ń lò yẹn rí tó ní nùú tàṣí pé nùú pé ó kò correct o.
I will.
Sọrí ọmọ akọ́tọ̀ sí mi ló wà sẹ́ni bá mú ẹ lé báyìí.
Sorry, sorry ma.
Ẹni ẹ máa gọgọ báyìí kó jẹ́ ìsọ̀rọ̀.
Sorry ma.
Ok, tó bá yẹ pé yẹn.
Yes ma.
Ó rò pé ọmọ yẹn máa lọ bó ṣe wà yẹn kó lè lọ tó ti tó adùnbẹ̀wò ó wá ló máa lọ.
Ó máa lọ ma.
Five to finish la wà. Kí ni mo sọ fún ẹ?
Kí ló jẹ́ bẹ́ẹ̀ ma? Five to finish. Kí ló jẹ́ five to finish ma?
Àjàpátá burúkú ni àjàjújú tẹ́yìn ò ní ríran rárá òun la wà.
Ẹ ṣe àtúnṣe máa jà ní.
Ṣé tó o bá jà ṣẹlẹ̀ yìí máa lọ?
Ok, ó ti yé mi, mi mọ̀ pé nǹkan tó ń sọ nìyẹn.
Nǹkan tẹ̀ ń sọ náà ló ti ba lé kó tiẹ̀ kọ́kọ́.
Bukola fún ẹnu.
Ah, mami, ibi lẹ wà.
Máa pè kí ló ṣẹlẹ̀?
Ó dàbí pé àwọn people yẹn ti ń plan o. Mo rí Alex tó wọnú ilé wọn lọ́nsìn. Dó mi ò gbọ́ nǹkan tó sọ o. Bọ̀ ó dàbí pé nǹkan tó máa pa wá lára ló ń sọ. Ẹ wo, ó dàbí pé àsìkò ti tó láti fọ́ gbogbo ẹ̀ lójú báyìí o.
Ẹ ó dà, kò sí wàhálà pọ̀ mi. Tó bá ti yégùn ẹ̀, ó ti yá ọ̀rẹ́ tèmi náà. Tó bá jẹ́ pé ká fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀, ká fọ́ gbogbo kòkò náà nù, kí gbogbo ọ̀rọ̀ kó fọ́ pátápátá.
Ká fọ́.
Mo ṣetán, mo wà lẹ́yìn ẹ̀ bíi pé gbogbo nǹkan tó ẹ gbogbo bá ti sọ pé ó ti yá náà, ó ti yá.
Bẹ́ẹ̀ni, ẹ kò sí wàhálà, ẹ ká fọ́ gbogbo ẹ̀. Ah, ẹ ká fọ́. Ẹ kí wàá lè ṣe ń bí báyìí?
Mo ń bá ìyá Kúdí sọ̀rọ̀ ni, àmọ́ má worry, bá ṣe máa gbégbèsè lórí ẹ̀, èmi náà bọ̀, màá bá ẹ mẹ́nu bẹ̀.
Ok. Ẹ ṣe kíá, ẹ má pè. Ok, mami.
Lọ́jọ́ tọmọdé bá pé kú adájẹ́ o.
Níwọ̀n ìgbà tí ojú gbogbo wa ti
Lọ́jọ́ tó bá pẹ̀yẹ adájẹ́.
mo lérò pé mo lè sọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Tápá bá sún kan arọ gidi gba.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, wàhálà tá à ń fà nínú ilé ó ti pọ̀ jù.
Àgbè wálé fún pọ́psí rẹ̀. Àgbè wálé fún mọ́psí rẹ̀ o.
Mo fẹ́ kó wá sọ.
Rárá o, a ò ní tí bẹ̀rẹ̀ o. Ó sì pé ọkọ pàtàkì tó gbọ́dọ̀ wà lórí ìjókòó ká tó bẹ̀rẹ̀ anything.
Pàtàkì abẹ́ máa gbọ́.
À ń try láti settle ọ̀rọ̀, ìwọ tún dákun. Ìwọ tún lèèyàn tí a tún ní láti mọ̀ bíbá kó tó di pé a settle ọ̀rọ̀. Wàhálà ò sú ẹ̀yìn ṣáà.
Ẹ ọmọ àwọn èèyàn pàtàkì.
Àtàwọn lèèyàn pàtàkì náà.
Àwa táwa bí òun ṣe èèyàn pàtàkì.
Ṣé kí wọ́n ìfẹ́ lọ léèyàn pàtàkì wọn?
Òun ló sọ fún yín pé èèyàn
Òun ló sọ̀rọ̀ èèyàn pàtàkì.
Ó lè jájọ mọ́
pàtàkì ni.
Ní sùúrù, ẹ ní sùúrù.
wọn.
Kí ló dé tí gbogbo yín dẹ̀ wá sọ de egun tẹ́ ẹ fẹ́ hànú? Ẹ jẹ́ kéèyàn pàtàkì tó ń bọ̀ dé.
Wọ́n bá fẹ́ kú wà ló kọ́ jẹ́ ni.
Ẹ má bínú, ẹ káàsán.
Ẹ rọra, ṣé kò sí?
Ẹ jọ̀ọ́, Oyin ni mo béèrè.
Oyin?
Yeah.
Bó ló ti rí?
Ó náà ló fún mi ládírẹ́sì bíbá yìí.
Ẹ kò sí wàhálà. Ẹ̀yin máa lọ tòòṣe tààrà. Bí ẹ bá yà báyìí, ẹ já sí living room, ẹ bèrè ẹni tí bá ń jó yín bẹ̀.
Kí n kàn máa.
Ẹ kàn máa lọ. Ẹ kàn máa lọ.
Ẹ ṣé.
Ẹ ṣeun. Ẹ ǹlẹ́. Àti ẹ̀dúpẹ́ pé ẹ̀yin ò gbé nǹkan kan dání. Ẹ pàgbọ́ ẹ yọ bẹ́ẹ̀. Ọlọ́run ṣeun. Ṣe rí ilé ìbò ti wà yìí nìsín? N tí ń ṣe lọ́wọ́ yìí, wọ́n mú lẹ̀kùn yìí, wọ́n ra spring sí, wọ́n wá fọ àkànlẹ̀ báyìí, wọ́n gbé kọ́. Ẹni tí ó bá wọlé kọ́ máa wọlé bọ̀. Èmi ò ṣe wàhálà mọ́, èmi ò lè já o. Èmi ò lè já ọ̀lẹ lèmi. Ọlọ́run lálágbára, ṣé mi ọmọ bá yẹn jà ni? Ọ̀lẹ ni mí. Ìwọ lálágbára, jẹ́ agbára nínú èyí mi Paso. Ọ̀lẹ ni mí, ìwọ lálágbára, jẹ́wọ́ agbára rẹ̀ nínú èyí mi tún gbà.
Délẹ̀.
Ẹ ní sùúrù.
Ìwọ àtọmọ ẹ máa ṣẹ̀sín láti.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́.
Oh, good. You are here.
Ọmọ ẹ kú jókòó.
Káàbọ̀.
Ta ló ní Ìṣọ́ ọmọ agun máa tẹ̀sẹ̀ èèyàn pàtàkì rèé.
Káàbọ̀.
But Oyin, mo rò pé ìwọ nìkan ni mo bọ̀ wá bá mi.
Rárá o.
Wo arákùnrin, ṣebí wọ́n ló pe ìyàwó ẹ̀ tó sọ pé ohun ẹ̀kẹ́yìn méjèèjì kẹjọ fẹ́ra yín padà gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó?
Bẹ́ẹ̀ ni mà.
Torí ẹ̀ ló dẹ̀ ṣe ní kó wá síbí báyìí.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jẹ́ máa béèrè àníyàn ọkọ̀ balẹ̀ ò ní ṣòro.
Kò sí problem ma.
Bùkọ́lá, ṣé kò sí tó mọ èèyàn pàtàkì ni?
Ẹsẹ̀ mi kò.
Ọ̀rọ̀ ń bọ́rọ̀ bọ̀.
Àwọn kí òkú kan bí ò ṣe yíyè ká lè máa ròyìn iṣẹ́ Olúwa ni.
Kò sí wàhálà, àáríbi tẹ́ ẹ máa rò dé.
Ṣẹ́ẹ̀rì, Bukola, Joseph, àṣírí tẹ̀rù bóyá ó bò tó wà láàrin ẹ̀yin méjèèjì kò bò rárá o. In fact, àṣírí yẹn gangan gangan ló jẹ́ kí n kọ́ lọ fún wedding mi pẹ̀lú Joseph.
Hello. Ṣùgbọ́n láǹtí lọmọ burúkú yìí ń pè é tẹ́lẹ̀.
Ṣé nǹkan tó ń tà láti sọ ń sìn ni pé bọ̀dá Fúlàní yìí àti òun kò yé mi kan tán ìmọ́lẹ̀ sí i ká gbọ́rọ̀ yìí dáadáa.
Àtẹnu mo máa rò pé onílàkàyè, mo rò pé onílàkàyè rárá. Ọ̀rọ̀ gidi wo lélẹ́yìí fẹ́ sọ jáde lẹ́nu? Ṣé o gbọ́ ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu èwo lórí tó sọ ọ̀rọ̀ làkàyè nú ẹ̀?
Ẹ jọ̀ọ́ màmá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà. Ah, ó ní, ó ní.
Ọ̀rọ̀ làkàyè wà nínú nǹkan tó ń sọ. Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ọ̀rọ̀ wà nínú ẹ̀ tó fẹ́ sọ, ẹ fi lára balẹ̀, ẹ jẹ́ kó sọ nǹkan tó wà nínú ẹ̀. Ọ̀rọ̀ làkàyè wà ń bẹ̀.
Jọ̀ọ́ my guy, move on, let's jẹ́ ká gbọ́rọ̀ ẹ̀ tán, let's go.
Ṣẹ́rí.
Ìyàwó wo? Ah, ah. Ṣé ìgbà tí ẹ ti ṣe wedding ni? Anyway, ó wà nílé, ó ń sùn tiẹ̀. Ọmọ obìnrin tó ń bá dẹ̀ ti sùn báyìí, ó tún dọ̀la nìyẹn. You know I love you too. You know I love you too. Ẹ mọ̀, wọn náà ṣáà ti marry. So even this my wedding tí mo fẹ́ ṣe yìí, kò stop wa down. At least we be doing our stuff codedly. Okay. All right. Ìgbà wo la sọ pé a máa ríra báyìí? Next weekend. Okay. Ẹ̀yin ọ̀ yẹ kó mọ̀ pé anytime tó bá wù kó fi sí, máa create time fún ẹ now. You know I love you more. Oya, ṣáà send me ní location. So once you send the location, anywhere you want, so I will just join you there. Love you too.
Ọ̀pọ̀ nǹkan la kò mọ̀, ọ̀pọ̀ nǹkan la kò níran. Ọ̀pọ̀ nǹkan la kò mọ̀ o, ọ̀pọ̀ nǹkan la kò níran o. Lọ́jọ́ tọmọdé bá pé kú adájẹ́ o. Lọ́jọ́ tó bá pẹ̀yẹ adájẹ́. Tápọ́n bá sún kan arọ gidigba, á gbé wálé fún pọ́psí rẹ̀, á gbé wálé fún mọ́mísí rẹ̀ o. Ọ̀pọ̀ nǹkan ló pamọ́, ọ̀pọ̀ nǹkan la kò mọ̀ o. Ẹ jẹ́ ká máa rọra ṣe o. Bá a ṣe ń yọ sólà ń yọ gbọ́. Yéé o. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Ọ̀rẹ́ mi kò sáṣe gbé àṣepamọ́ máa ló wà o. Ẹ jẹ́ ká máa rọra ṣe gbogbo. Lákọlábo, lákọlábo lábo, lákọlábo, lákọlábo lábo lábo, lákọlábo.
Ti da gbogbo ẹ̀rù, but tí mo bá sọ pé kí n ṣe bẹ́ẹ̀, nǹkan tí mo fẹ́ ṣe ó lè má padà work. Ṣé rí bí mo ṣe wà yìí o, èmi ò ní oyún kankan fún Alex o. Ṣé gbogbo nǹkan tí mo ṣe pẹ̀lú Alex, payback ni mo wá pay.
Ẹ̀gbọ́n, kéèyàn náà wá fi ilé ayé oní aláyé ṣe payback. Ayé aláyé kó fi ṣe payback.
Ẹ wo, ẹ wo, ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá, gbogbo ẹ̀ pátá ni mo mọ̀ sí. Bẹ́ẹ̀ ni, ọmọ mi bó ṣe wà yìí kò lóyún kankan o. A wá tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó ṣókùnkùn sí Alex, a wá tan ìmọ́lẹ̀ sí nínú ilé. Ó ní gbogbo nǹkan tá a wá ṣe nínú ilé. Inú wa dẹ̀ ti dùn, àti achieve nǹkan tá a fẹ́. Àkàrà ti tú sépo, àṣírí ti tú, ìmọ́lẹ̀ ti tàn, a ti rí òkodo ọ̀rọ̀. Àbí ọkọ mi?
Ara ti fúyẹ́, màámi, kò sí kankan tá a fẹ́ ṣe mọ́, a ti tú gbogbo ẹ̀.
Ara wa ti fúyẹ́.
Ẹ ní sọ mí mọ́.
Ìwọ ò ṣáà gbóyún ọmọ àlè
Èmi ò gbóyún ọmọ àlè, èmi ò lóyún kankan fọkàn lọ́kọ.
Ó fọkàn ẹ balẹ̀, bó ṣe wà ìsórí inú rẹ tó ń lò pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan, òun lọ́lọ́run máa fi dá ẹ láre. Wá wo ọkọ tiẹ̀ lọ́lọ́run máa pèsè fún ẹ.
Ilé onílé tó dàrú Ọlọ́run máa fi dá ẹ lẹ́bi.
Ọkọ olóríire tó bá
Ayé aláyé tó bàjẹ́ lọ́lọ́run máa fi ba ayé ẹ jẹ́.
Àmì màámi.
Àwa ti achieve mission.
Ẹ achieve.
Àti achieve tó àwa ń lọ tiwa.
Ẹ jọ máa bára yín pò, ẹ jọ máa bára yín pò, ẹ máa bára yín fà.
báyìí o.
Ká máa lọ.
Onínàbì.
Àlàyé.
Alex, àní kò filẹ̀ fi wèrè ẹ lẹ̀ ẹ. Fúlàní, bọ́tà bọ́tà, àbí wèrè ni. Ẹ bọ́tà, ẹ bọ́tà.
Bọ́lá lórí burúkú àbúrò àmìlẹ̀.
Alex.
Wo bàbá mi. Ṣọlá àwọn wèrè tó wòye ìsọ́yà ni wọn. Tó bá ń gbọ́ ìrírí ayé, wàá mọ̀ páyé pé méjì. Tó bá tún wá ń gbọ́ lábẹ́ ọ̀run, wà lẹ́yìn àtẹ̀lé ayé gẹ́gẹ́. Nígbà Ọlọ́run bá tún parí ẹ̀ tán, lọ́lọ́run bá gbé Oríyọmí Hamzat dìde. Èèyàn bá tún gbọ́ program Oríyọmí Hamzat, èèyàn á máa tẹ̀lẹ̀ gẹ́gẹ́. Ṣé owó rí lórí Oríyọmí Hamzat, kò sí ohun tí ò ṣẹlẹ̀ rí o. Nílé ayé mi ní tí mo délé ayé yìí, mo ti rí ọkọ àti ìyàwó tó fẹ́ra wọn. Nígbà tí ìyàwó rẹ̀ ètè lóyún, ìyàwó bá lọ ṣe mistake, ó bá lóyún fáìlè. Ọkọ wà wọ̀ pípa ní gbogbo ìnáwó tó ń ti ṣe lórí ẹ̀, gbogbo gbélé ayé wọn ti gbélé lọ́wọ́, tí wọn máa wá kọ́ ni. Ó bá lókè kó bímọ àlè, ó dẹ̀ bímọ àlè tán, ọkọ dẹ̀ padà fẹ́ nǹkan ẹ̀, ó dẹ̀ padà bímọ tọkọ fún, ó dẹ̀ gbégbé sí ayé wọn.
Stop! Mọ́mí, stop! Ìwọ ìwọ láti rí ìfẹ́ tí mo ní sí ẹ, láti rí ìfẹ́ tí mo fún ẹ, o lè ṣe orúkọ tó bá fún mi.
Wọ́wọ́ àlàyé gbé ká sílẹ̀ jàre. Wọ́n má nàka sí mi o. Mami, mo ń bọ̀ jàre à. Ẹ jẹ́ kí n bá kíní ìwí. Tó bá nàka kan sí mi, màá fi mẹ́wàá bá tiẹ̀ jẹ́. Ẹ adé ń kí adé ń sọ, ó dẹ̀ sọ pé o. Mami, kí ni nǹkan náà? Èmo ní kò jẹ́ container without content. Èmo ní kò jẹ́ kọ̀rọ̀fọ̀ ni. Ọkùnrin ẹgbẹ́ ẹ̀kan ló lọ́kọ́ ní bíbá yìí ni. Iṣẹ́ tí kọ́ ló ń yọ ṣe, ó yọ ṣe, ó dẹ̀ doyún. Arẹ́sìn bẹ́ẹ̀, ìwọ tó ń jí mi láti jọjọ́ yìí, èsì wo la rí mú bẹ́ẹ̀? Màámi, kí ni ẹ̀kan ó kàn wà ń bẹ̀ lásán ni, kò sí nǹkan kan.
Jésù mi o!
Kò sí eré ń bẹ̀, kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
Ó fífó.
Adé ń bẹ, adé ń sà. Táyọ̀ bàbá fún mi ní gift. Táyọ̀ bàbá kí mi lójoojúmọ́ pé à, ó ṣe òtò bàṣírí mi. Mo bò àṣírí ẹ̀ kó tó tó ìpẹ́ ẹnu lọ. Màámi, ẹ̀ fẹ́ sọ̀rọ̀ gan lórí jàre. Kí ni nǹkan náà?
Òṣì ló ń ṣe.
Àtẹnu ìbò ya
Ṣé mo pé ẹ bímọ rẹ o? Ṣé rí pé ìwà ayé gidi ẹ̀yin lọmọ ìfìwà wèrè yìí jọ ẹ̀bẹ̀ yìí. Ah.
Ó dàbí pé wò ó
Èmi ò máa èmi ò jọ máa bá tí jẹ́ ni kí ló ń ṣe yá, kí ló ń ṣe yá yìí?
Wọ́n gbẹ́nu tiẹ̀ sọ̀rọ̀.
Ẹ wo, màá wà tójú yìí.
Màmí, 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 ẹ má là.
Ẹ wo ayé, ẹ wo bẹ ṣe ṣe ayé ọmọ yín.
Bọ́ọ̀lù yẹn ṣayé ẹ̀.
Ẹ wo ayé ẹ mọ yín, ẹ̀yin náà kàn ń ṣe lẹ́yà.
Wọn àtẹnu bọ́ọ̀lù ṣe ń tẹ̀lé, ó ṣe bó dúró lọ́jọ́ orí.
Ẹ̀yin ẹ jẹ́ ń tẹ̀lé.
Màámi, ẹ má làágùn
Ẹ kàn máa yí, ẹ kàn fẹ́ bá yí ọmọ ọlọ́mọ jẹ́.
Ẹ má làágùn jìnnà, kí ni nǹkan náà? Ẹ wo, ẹ má ìkan gbé yín lẹ́mi gbóná, ẹ má bẹ́ anybody. Ẹ wò ó, kò sí nǹkan kan ló ṣe kì ọmọ pẹ́ síbẹ̀, ọmọ gà síbẹ̀, ọmọ kún síbẹ̀, everything ṣì wà pa. Ẹ wò ó, kò sí nǹkan kan, wọ́n máa bọ ọjà mi, ọjà mi ń tà. Ẹ ṣọlẹ̀ tó bá yìí. Yé yé yé.
Ọ̀pọ̀ nǹkan la kò mọ̀, ọ̀pọ̀ nǹkan la kò níran.